Dédé ò kì í ṣàánú lóde ò àlebó ṣọ́rọ́. Happy 40th birthday. Bẹ́ẹ̀ ṣe ń ṣe 40, ẹ máa ṣe 50, ẹ ṣe 60, 70, 80, 100, tó bá ṣe dórí 150. Àtúmọ̀rò yín ni. Kí gbọ́dún dàbí ọdún kan fún ẹ ò àlebó ṣọ́rọ́. Àtúwẹ́ lára o, àtúwẹ́ lára o, ìgbà yìí o, àlebó ṣọ́rọ́ orí o.
Yeah, my name is Yusuf Olamilekan, one of the Al-Bushra members. We are here today to celebrate Al-Bushra Day the way we used to celebrate it every single year. But this year is so special. Do you know why? Because Al-Bushra is celebrating birthday this year. That's why it is so special. And he is launching another album which you are going to really enjoy. It's interesting and you're going to love it.
Èmi ní Haji Miftaudeen Abdulrahman. A wá síbi birthday àbúrò mi, Haji Albushra Sulaiman. Àbúrò mi ló ń ṣe nǹkan ní èní, so kọ́lọ̀ jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àyà àtàláfíà ara. Wọ́n ń ṣe Albushra Day, 40 years birthday. Wọ́n dẹ̀ ń launch cassette. Kọ́lọ̀ kó fi àlùbáríkà tó pọ̀ sí ọ̀làlá hawla wàlá quwwata illa billah. Mo mọ̀ wọ́n sí èèyàn dáadáa, àmọ́ kọ́ máa fún wa jẹ nínú tó wà lọ́dọ̀ wọn, kó máa bọ́ sọ́dọ̀ tàwa náà ní tó kù náà nìyẹn.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Alhaji Muhammadu Bello Babatunde Asultan. A wà níbi ọjọ́ ìbí 40 years Alhaji wa Sharafuddin Al-Bushra tí wọ́n ń ṣe lẹ́nìí. Kọ́lọ́n jẹ́ kí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Al-Bushra jẹ́ ẹnìkan tí ó máa ń yọ́nú sí ohun tọ́lọ́run bá pín fún lóore, tí ò kí ń nàgà wo oore olóore. Ó sì máa ń bá oníre yọ̀, nítorí pé àwọn náà mọ̀ yìí pé táwọn bá bóníre yọ̀, ire ó tà wọ́n lọ́wọ́. Ọlọ́run kó wọlé ànẹ́bùwà Muhammad. Wọ́n sì máa ń dunnú sí gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún àwọn tí wọ́n ń bẹ ní ẹ̀gbẹ́ wọn lóore. Èyí táwa ṣe lẹ́ni náà, Ọlọ́run kó ṣe ní ìdùnnú ayọ̀ kó ṣe fún wọn. Ó sì máa yẹ kí wọ́n ṣe àṣemọ, bọ́n ṣe ṣe 40, kán ṣe 50, kán ṣe 60, kán ṣe 70, kán ṣe 80 di 100. Ọlá Al-Qur'an al-Karim, ọlá ògo tọlọ́run, ọlá kó má fọlọ́ ọdún ilé ìfún àfi dágbére fáyé. Ìyá wọn àti bàbá wọn tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa yááfì wọn. Ọlọ́run kó wọlé àlùbáríkà àwọn méjèèjì náà, kó jẹ́ kí Al-Bushra kọ́lọ́jọ́ kọ́lọ́run jẹ́ kí wọ́n pẹ́ láyé, kí wọ́n lo ilé ayé náà pẹ̀lú dùnú àtàláfíà. Ọlá la hawla wala quwwata illa billahi al-ali. Assalamu alaikum wa barakatuh.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Sharafuddin Sulaiman. Inú mi dùn gan lénìí, pàtàkì jùlọ ẹni tí ó jẹ́ àyájọ́ ọjọ́ ìbí mi tí mo ṣe 40th, kí Ọlọ́run jẹ́ kí n sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bákan náà, Al-Bushra Day tí a máa ń ṣe, èní náà ni à ń ṣe òun náà. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ tá a ti dá láti ìgbà díẹ̀ tí Ọlọ́run wá ní kó bá wa láyé, wálé alhamdu, Ọlọ́run má fẹ́lẹ́ sópin. Gbogbo àwọn tí wọ́n wá pátá náà, a dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run, kó bá dúpẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan. La hawla wala quwwata illa billah.
Warahmatulahi wabarakatu. Orúkọ mi ni Ìmáàmù Yahya Babatunde Anifowose, aliasi Dangote Alhaji. Ìpàdé oríire tèmi tí mo wá látara ìjẹ́ ẹbí ìjọmọ̀ ìyá fún Alhaji wa Bushra tí ó ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ ní ojú ọ̀nà Dínilẹ̀ Haq, tí ń mú orin ẹ̀kọ́ àti làákàyè àti òye àti ìtanijí. Orin àfàwà Bushra ó jẹ́ orin ìtanijí àti orin oríire àti fàyàbalẹ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ fọ́lọ́run àti súnà ti ànábìwá Muhammad. So irú oríire báyìí, Ọlọ́run má jẹ́ ó tán nílé wa, kó má tán lọ́dẹ̀ wa. So ó jẹ́ ọmọ ìdùnnú púpọ̀, ó sì jẹ́ ọmọ tó nítẹríba, ó sì jẹ́ olóye. Ọlọ́run sì fún ní ìmọ̀, ìmọ̀ kéwú, ó fún ní ìmọ̀ ìwé. Eléyìí náà tó káwá bá kẹ́yẹ, káwá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ọba tó gbé kalẹ̀ tó jẹ́ ọ̀kan lọ́mọ láàrin ẹbí fún wa, kọ́lọ́ mọ́ pa fún wa, kọ́lọ́ kó ṣàlékún àmì gígùn àti àlàáfíà àti ìfàyàbalẹ̀. Al-Bushra ọmọ dáadáa ni, ọmọ àlùbáríkà ni, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ sí mi ni. Salamu aleykum.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Orúkọ mi ni Alhaji Alimam Yaya Mobolaji Isiaq, Tí mo jẹ́ ìmáàmù ní Adébákin number 2, tí mo sì jẹ́ brọ́dà fún Alhaji wa Sarafudeen Alibusira, láti lè wá bá wọn dúpẹ́ lẹ́nu látara ìdùnnú ọjọ́ ìbí àti ayẹyẹ tí wọ́n máa ṣe lọ́dọọdún. Wọ́n máa ń kó gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin jọ. Òun náà ló gbé mi náà débi. Ọlọ́mọ sì tọdún yìí láṣẹ mọ́. Àánú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run kó bá gbé bá wọn. Gbogbo àwọn tí ó wà bí lẹ́nìí lọ́kùnrin lóbìnrin jọ padà sílé pẹ̀lú ìdùnnú. La haula wala quwwata illa billahi al-azim. Àmín.
Mo lóye ló dáa láti fi ṣẹ̀san oore. Àwa oníyà aláìmoore. Báyọ̀ lálùfẹ́ wa ní gbogbo ìgbà láwọn máa dúpẹ́ ṣeun. Mo lóye ló dáa láti fi ṣẹ̀san oore ni. Àwa oníyà aláìmoore. Láyé sàkárí tún láti dáná kún. Láyé sàkárí tún láti dáná kún. Láyé sàkárí tún láti dáná kún. Wàláyé kàbárí tún ìnàsábì làṣẹ̀dí. Ẹni bá lè dúpẹ́ rẹ̀ yóò gbà mí ràn sí. Ẹni kan tí ò dúpẹ́ ìjìyà Ọlọ́run níbẹ̀ fún. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Lóore tí a rí gbà ló jẹ́ ká mọ́ pẹ́ wá. Ẹni tá lọ ṣòro fún ọyọ dúpẹ́ bọ́lá ni. Àlìbùsí rámọ́ ríro yẹ ọ̀nà fi mọ́ pẹ́ wá. Ọlọ́yin ò mọ ní wàlẹ̀ lọ́lọ́ níṣẹ́ ńlá. Wọ́n bá àná ń mọ̀ kánà àníyá. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Lóore tí a rí gbà ló jẹ́ ká mọ́ pẹ́ wá. Ṣé ṣe fọlọ́mi ábíwá sí wọn àkọrin ọba? Ọjọ́ náà rè bí àná. Ìlà yìí mo mọ̀ pé wá. Òkúta tí mo láti kọ sílẹ̀ rè tó ti ní kò wúlò láyé ń bí. Àlìbùsílẹ̀ wá wo omi sùsùn wọn ní irọ́ ni kò lè rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n mú ọpẹ́ mi wá. Fàálájì sàrà fún àlìbùsílẹ̀. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Lóye tí a rí gbà ló jẹ́ ká mọ́ pẹ́ wá. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Alihamdulilayi ọ̀rọ̀ tí wá tọ́pẹ́. Lóye tí a rí gbà ló jẹ́ ká mọ́ pẹ́ wá.
Mi ìjogún òfò láyé. Rídíwọ̀nù ọwọ́ ẹ̀yìn dà, ẹ̀jẹ̀ ká rọ́wọ́ yín o. Àtàwọn kan máa ń fẹ́ tí mo bá wí láyé, ìdíwọ̀nù mi nà lẹ́yìn lọ́wọ́ nílé. Mo bá máa wọ ọlọ́wọ́ ọlọ́run lẹ́gbẹ̀rẹ́ lé. Ọ̀rọ̀ ọlọ́run tàbí bàbá mọ̀ yẹn, ìdíwọ̀nù mi làwọn wà. Ẹ ò sì ràn rárá, kò bá lọ́lọ́lá àdùbátà. Ẹ bá wọn fẹ́ wọ bàjọ́ bọ́ máa dìdọ́tù. Wọlé ọlá, ìdíwọ̀nù mi mọ̀ ń lé. Àsìkò mi lọ́dọ̀ yìí kò yẹ síwájú. Bàbá mi kọ́lá ní. Gbogbo dàbí iṣẹ́ lára. Lọ́wọ́ mi ẹbí wàá sì wà gbọ́dọ̀ ọ̀bà àwọn ìrìn o. Àwọn tàti já bẹ̀rẹ̀ wá ti sún síwájú. Mọ́jọ́kí wà lójú kan bí omi àdẹ́gùn wà pẹ́ mi ga yálà sùn mí síwájú. Àsìkò mi lọ́dọ̀ yìí kò yẹ síwájú. Àwọn tàti já bẹ̀rẹ̀ wọ́n ti sún síwájú. Mọ́jọ́kí wà lójú kan bí omi àdẹ́gùn wà pẹ́ mi ga yálà sùn mí síwájú. Wọ́n láwọn tí wọ́n ti dé kó àgbáyé. Wọ́n láwọn tí wọ́n ti gbogbo àgbáyé. Mọ́ wọn lókè mo fọ́ làwọn tọrọ. Àsìkò mi ló tó yìí, ẹ jẹ́ kó yẹ mí. Wọ́n lápẹ́ mo forí balẹ̀ fà wọ́n síwájú. Àsìkò mi ló tó yìí tó yàn síwájú. Àtàtìjà bẹ̀rẹ̀ wọ́n ti tún síwájú. Mọ̀jákì wà lójú kan, yomi adẹ́kun, wá gbẹ̀mí gẹ́gẹ́ àlà sún mi síwájú. Gbogbo ẹ̀yin àlìhùlà mọ́ òun o. Wọ́n ara sátúlẹ̀ àmì á. Ẹ̀yin ló fi kálẹ̀. Ẹ má mà jẹ́ kí n ṣubú, kọ́lá mi má mà ṣèṣì ṣe. Nítorí wípé gbogbo tí ẹ rán wa, ẹ ṣe gbogbo tẹ bá ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá sátìrà mọ́ ni àṣẹ. Gbogbo ẹ̀yin màmá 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 alásàlátù pátá. Ẹ̀yin lẹ di ilé Ọlọ́run ọba mú. Àlójú òní tìyín. Ẹ̀yin lẹ jẹ́ kó sọ àwọn àlùfáà wa. Tó jẹ́ ká sì máa rí nǹkan rere bá. Ẹrù tálábíàmọ́ kì í tù wò láyé. Wọn ò ní wá gbé kàyín mọ́lé. Bàbá mi Kọ́lá dín, ẹ mọ̀mọ́ ṣé mo dúpẹ́ dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun. A sọ pé làwùlí údàtí sọlù aláwùlí údàtí fíkùlì náà ìbàtí aláwùlí údàtí fíkùlì náà ìbàtí àkúlù fíkùlì àlè.
هي للذي فطر السماوات والأرض حنيفا.
Káàbọ̀ Aláàjì.
وما أنا من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. Kábíyèsí rẹ̀ ìwọ Olúwa.
Sọ̀dọ́.
Wọ́n ti sùn.
Kábíyèsí rẹ̀ ìwọ. Ẹ láwọn aláṣẹ láti mú jáde wọn ṣe bó ṣe bọ́ra wọn dọ́gba. Ẹ sọ pé láwọn nílé mi kò lẹ́yìn ànábì láéláé.
Ọlọ́run ò ní lé mi kúrò lẹ́yìn Muhammad láéláé.
Àbẹ́rẹ́kà ànábì lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Àbíta ànábì gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, bàbá ṣe ká Adam. Abdullahi Ali Lórí. Bàbá wa tó sọ tó ṣe kéwúrọ̀ ńlẹ̀ Yorùbá yìí, ní gbogbo Nàìjíríà yìí, ní gbogbo Áfíríkà, ní gbogbo àgbáyé, ọlọ́ba akẹ́ṣe ká Adam.
Àmín.
Bàbá ṣe Kamali Dínà rẹ̀ Adabi, ọlọ́ba ní kí àwọn àfáà wa.
Àmín.
Bàbá alágbàgì, bàbá alámúnígun, ọlọ́ba ní kẹ́ gbogbo àwọn bàbá yẹn, wọ́n lòdì wá sí láì chájì kan tó lọ.
Masha Allah.
Ẹ ṣàfàní yẹ bá rí.
Àwọn ìmọ̀mù yẹn ibi àyè bá rí kí ni wọ́n ń bẹ̀bẹ̀ káwọn yẹn wá gbọ́ wá sí ni. Àwọn àbá àtọ̀ ní kí wọ́n tó lọ wá sí, á ti sẹ́ndì owó kí wọ́n tó lọ.
Ọ̀gbẹ́ni 2 million.
Àwọn bàbá yẹn ṣe gbogbo ẹ̀ títí fá tó fi lọ bọ́lọ́wọ́n bá wọn. Kéwú ló rọ̀ tán lóyìn làwọn ń jẹun kéwú ọlọmọṣẹ́ àbá kẹ́ wọn.
Àmín.
Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Wọ́n wá fi tí wọ́n kí gbogbo àfa àti òkú lórí ẹ̀gẹ́ látòrí àfa àwọn àgbà ńlẹ̀ yìí. Fadilatu Sheikh Muhammadu Habibullah Adam Abdullahi Ali Ilori.
Allahu ta'ala ani.
Mudiru Limerkez. Tẹ́lẹ̀kẹ́ Mudiru ti wà ti pẹ́ lóga yẹn kẹ́nìmọ̀ yẹn Mudiru mọ̀ dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Torí pé ìtọ́lọ́wọ́ bá mi paláṣẹ lẹ̀ yìí ṣe. Ipe èmi ọlọ́wọ́ ọba iṣẹ́ tí mò ń ṣe ni kí mo máa ń ṣèkẹ́ fún Muhammad. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹgbà mi gbọ́, ẹ bá ń fẹ́ Muhammad, ẹ̀yin wá ya ọjọ́ sọ́tọ̀. Ẹ wá ń lọ ń jókòó síbi àsàlátù ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ tún wá ṣe ṣáà, ẹ tún raṣọ lọ́dọọdún, ẹ tún ràborùn. Ọlọ́run bá kí mọ́jọ́ lọ yóò dàrú láéláé.
Àmín.
Gbogbo tí ó jẹ bínú kò lásàlátù tẹ́ lọ yọ ẹgbẹ́ àjẹ́ ọlọ́mọdé tó sí.
Àmín ya Allah.
Ẹgbẹ́ lẹgbẹ́ ń jẹ́, ẹgbẹ́ kẹlẹ̀ yìí náà ń ṣe yìí. Àmọ́ ẹgbẹ́ ẹlẹ́ ẹgbẹ́ àlìjẹ́nnà ni. Ọlọ́run dákun jẹ́ ṣé wà àlìjẹ́nnà.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi.
Bọ́bí tí gbogbo àwọn obìnrin tó kù tí èsì alásàlátù, wọ́n náà tó wà ń kalẹ̀ ètè ìdá alásàlátù lọ́dọ̀ kò máa wọn ọjọ́ àlùbáríkà báyìí. Nítorí pé Ọlọ́run fẹ́ kà ẹ́ mọ́bì kan lálìkí àmọ́ bọ́dọ̀ fẹ́ kà ẹ́ mọ́tò bá sàlátù. Ọlọ́run tó ṣe yín ní alásàlátù, Ọlọ́run dákun já tà.
Àmín.
Lónìí iṣẹ́ kẹ́nìkan fún àlùbùsà ńlẹ́ Lẹ́kí.
Àmín.
Ẹ bá a sàmí ni.
Àmín.
Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ rí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Range Rover 2022, Ọlọ́run dákun jẹ́ kó fún àlùbùsà yà yín lónìí.
Àmín.
Ẹni tí ó fún kókàn débi kókàn fún náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá sàmí lẹ́ẹ̀kan sí.
Àmín.
Bàbá ìmọ̀mù yáyà ní fowó ṣe ẹ̀yin láàpẹ̀kẹ́ bá a ṣàdúrà. Ẹ bá fẹ́ràn ìbáríkà ń ṣàdúrà bẹ̀rẹ̀ lónìí. Pé kọ́ni ètò iṣẹ́ Ọlọ́run kó bá a fọ̀ ìbáríkà sí.
Àmín.
Fadilatu Sheikh Muhammadu Yahya anífowó ṣe.
Radiyallahu ta'ala.
Falyatafaddal mashkuran. Ahlan wa sahlan.
نحمده سبحانه وتعالى يا عابد ما يساء إناس يا عابد ما يساء سكر أو يساوي سكرانا وإناس.
Allah.
اللهم صل
Ọlọ́run bá wa ṣe kẹ́ bá wa ṣe
على سيدنا محمد
fún aláyé lọ́rọ̀ aṣáájú wa Ànábì wa Muhammad àti àwọn ará ilé Ànábì Muhammad àti àwọn sọ̀hábà Ànábì àti àwọn tí wọ́n tẹ̀lé àwọn tá a tẹ̀lé Ànábì Muhammad.
وعلى آله وأصحابه واتباعه وسلم.
Bàbá àṣà àgbàfà àfọ̀mọ́ lápapọ̀.
الحمد لله.
Ọ̀pọ̀lọpọ̀lọ́ alhamdulillah aṣọ bẹ́ẹ̀ alhamdulillah rabbil alamin.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah rabbil alamin.
Adá ọpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Àdúrà ìbẹ̀rẹ̀ tí ẹni ká ṣe gbogbo ìgbà náà là ń ṣe.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Torí àwọn ọmọ ìyá mi tí wọ́n ń ṣe ìjókòó, Ọlọ́run ò ní ká mú ọyàn òdì.
Ọlọ́run àmọ̀ dúpẹ́.
Ẹ dákun, ẹ jẹ́ á dúpẹ́ jàmá.
Alhamdulillah.
Àfọwà Alhaj Sarafudin Alibushir, kẹ́límà méjèèjì yẹn a máa pè ní kẹ́límà tání. Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi jàmá.
Allahu akbar.
Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀, inú tíra táwọn bàbá wa àgbà ṣe,
Na'am.
èmi ọmọ kéwú, wọn ní kọ́dí Sàràfọ̀ lọ́wọ́.
Qad sharrafa Allahu ahla ilmi waftakharu.
Ó kọ́ bàbá àlùbíṣà ló ti jáde àbí ọ̀jáde?
Ó jáde.
Àbí mi ọ̀gá?
Inshallah.
Wọ́ọ̀dù àkọ́kọ́ nù. Ẹ̀jẹ̀ á kí Ọlọ́run lẹ́ẹ̀kan náà jẹ́ wọ́ọ̀dù ẹlẹ́ẹ̀kejì wọ́n lè mi ò kéwú o. Àlùbúṣọ̀ máa àlùbúṣọ̀.
Ìró ìdùnnú ìdùnnú.
Àwọn jọyìn wọ́ọ̀dù àti opposite. Ẹ̀jẹ̀ á kí Ọlọ́run lẹ́ẹ̀kan náà jẹ́.
Allahu akbar.
Wọ́n ló fàì.
Láti ìlú tẹ́ ti bí wa dé gbogbo àgbáyé, ẹ jẹ́ kí Ọlọ́run ẹ̀ka lẹ́jẹ̀.
Allahu akbar kabira.
Akẹ́ alájọ ara mi lè wà nínú ìlà ní sọ́nà gbogbo wa. Ọlọ́mọta ẹ jókòó, ọlọ́mọta àjà rí wọn pẹ́. Ọlọ́run sọ kalẹ̀ ní Mọ́kà, Ìtura kì í bá a tì ní.
Àti Madina. Inshallah.
Gbogbo àlàtà bá kó ń bí tán lẹ́ni, ẹ̀rí ìdùnnú kọ́lọ̀ jẹ́ àní lágbára Ọlọ́run.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi rabbil alamin.
Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Bismillahir Rahmanir Àwọn Bùsírà, Ọlọ́run ní jẹ́ ṣubú o, Ọlọ́run mú yín dúró. Dákun tẹ́kìtì ọmọ tèmi náà dáa. Nítorí pé bàbá wa ṣéwù yáyá, bó bá dáa fún yàn tí ìbá yìí dáa fún ọmọ rẹ kì í tí ì dáa fún ọ o. Ọ wàá mú owó àníyàn tó ọdún àti mo ṣe, ọ wàá mú owó yẹn dání. Sọ̀lùdówó dáa, sọ̀lùdówó dìde. Ọ wàá mú owó yẹn dání. Dàníyàn sówó yẹn, ọmọ rẹ ló làníyàn yẹn o. Bàbá wa ṣéwù yáyá ní fowó yẹn ti ṣàdúrà. Mú owó kan dání sọ, iye tó bá wọ̀ kó o mú dání. Tọ́mọ rẹ bá sọ tó. Ẹ ní fojú sunkún ọmọ. Ìyá mi dada. Wọ́n náà mọ́jòkó. Mọ́jòkó, mọ́jòkó. Tó bá jásí pé o fẹ́ràn ọmọ tó o bí àtẹ́tọ́ padà bí. Sọ pé gbàdúrà mi, Olúwa mi, jẹ́ kí n pàdé àánú rẹ. Ìmọ̀mù ayáyá, Ọlọ́run ní jẹ́ kú láéláé. Sọ pé gbàdúrà mi, Olúwa mi, fi mí ṣe kò ń kẹ́hìnrere rẹ. Wọlá ṣéwù mi tí mo gbà fún ṣéwù Tìjàní Ọlọ́run gbàdúrà mi.
Olúwa mi jẹ́ kí n pàdé àánú rẹ̀. Gbàdúrà mi, Olúwa mi, fi mí ṣe kò ń jẹ́ òré rẹ̀. Wọlá ṣéwù mi tí mo gbà fún ṣéwù Tìjàní.
Yóò fàṣẹ sí kò ní sọ́dọ̀là ohunkóhun tí mo béèrè fún Olúwa ṣe fún mi. Má jẹ́ kó pẹ́, má jẹ́ kó jìnnà tó fi ṣe fún mi. Wọlá ṣéwù mi tí mo gbà fún ṣéwù Tìjàní Ọlọ́run gbàdúrà mi.
Olúwa mi jẹ́ kí n pàdé àánú rẹ̀. Gbàdúrà mi, Olúwa mi, fi mí ṣe kò ń jẹ́ òré rẹ̀. Wọlá ṣéwù mi tí mo gbà fún ṣéwù Tìjàní.
Sọ pé wọlá ṣéwù mi tí mo gbà fún ṣéwù Tìjàní.
Wọlá ṣéwù mi tí mo gbà fún ṣéwù Tìjàní.
Sọ pé wọlá ṣéwù mi tí mo gbà fún ṣéwù Tìjàní Ọlọ́run.
Wọlá ṣéwù.
Aláwùyá Wàsíù, aláwùyá Lẹ́tífù, gbanigbani mo tún nílé mo fi ń fayọ̀ wọ̀nú ọdún yìí jẹ́ kí n fayọ̀ pẹ̀lú ọdún tuntun. Aláwùyá
Lẹ́tífù.
Màdì bí mo kọ́ láti, ó ní pé láàkìrì màdátú mọ́kọ̀ láti bí Muhammadi. Ẹ Yorùbá nẹ́bí dáadáa ní àyíká yìí.
Sallallahu alayhi wa sallam.
Àbáyé pé tí n bá ń dárúkọ ànẹ́bì, èmi ò dá ní ṣe kọ̀sídà láti lè bá yin ànẹ́bì o. Èmi fẹ́ yin kọ̀sídà mi ní látara ànẹ́bì ni.
Sallallahu alayhi wa sallam.
Bàbá Ṣèkà síbi Allah, Ọlọ́run tí ò ní ẹ kéré àbáwá àlùbúsírà, òní ti dá ànẹ́dá Ọlọ́run dákan mọ́ bọ̀ lájẹ́.
Amina.
Ìyìn tó kù náà nìyẹn, ìyìn tó kù sí àsìbí àlá náà nìyẹn. Bàbá Sheikh Ibrahim Niass àti bàbá Sheikh Usman Bonofoji, wọ́n lọ bí bàbá Sheikh Ibrahim pé Sheikh Ibrahim ẹ tóbi, ẹ àti Usman Bonofoji ẹ tá lọ ga. Sheikh Ibrahim ní pé Usman Bonofoji ẹ bẹ̀rẹ̀ ní Islam pẹ̀lú mùmíní, ó lò ó ní mùmíní, ó parí ẹ̀ ní mùmíní. Èmi Sheikh Ibrahim ti parí tèmi. Bàbá Sheikh àsìbí àlá òní ti dá adákùnmọ́ bọ̀ láyé jẹ́.
Amina.
Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ọba.
Sallallahu alayhi wa sallam.
Ayé tí ń kíyín tí wọn pàṣẹ bá fi lè ń kíyàn nínú ayé lẹ́kọ̀ọ́ tá a wà yìí tí wọ́n bá fi lè ń kíyàn á ohun tó ń kọ̀ fàdé láti ṣe yìí. Ẹ bá ń fún bàbá máìkì tó ẹ fún ọ lélẹ̀ yìí náà.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ọdọọdún náà ni Dimension máa ń wọnú program wa. Dimension tọdún yìí, orúkọ tí mo fẹ́ kọ fún bàbá wa Rohit, mo rí orúkọ náà pọ̀.
So abẹ́ta kí kúkú dúró tí wọ́n báyìí kí n bá wọn ṣiṣẹ́ díẹ̀ lórí introduction yẹn ká lè tètè kú ń bẹ̀.
Kó ń bẹ̀ ká mọ́ kọ́kọ́ lọ máa kọ́ náà. Ẹ sì ní sẹ́kítírì.
Ọlọ́run náà lákọ̀ọ́kọ́ dúpẹ́ fún àti Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
So mo wá kí gbogbo àwọn ìyá wa láti ìjọ Ridwanu Minallah.
Akí wọn, akí wọn.
Ridwanu Minallah.
Allah.
Ridwanu Minallah. Ridwanu Minallah.
Akíba.
Ẹ jẹ́ ń lo eléyìí kálí mọ̀ pé kò sí bà lára mi sakalarada, torí tí settings máìkì ò bá ti perfect ńgbà míì, ó máa ń dàbí ẹni pé àárẹ̀ ń ṣe ẹni tí ń sọ̀rọ̀ ni. Mo gbé kíkí mi láti orí Ridwanu Minallah lápapọ̀ kí n kọ́kọ́ ṣe báwọn ká tó máa ṣe ládàáyanrí. Bákan náà mo kí gbogbo mọ́ni alusoror, mọ́ni alusoror, mọ́ni alusoror ilal amam. Ẹ mò ń kí àwọn bàbá wa látòrí bàbá wa Imam Yahya, bàbá wa Sheikh Ahmed Afọlábí Al-Ofawi, bàbá wa Sheikh Asbiyallah, ní àwọn tí wọ́n ti dé tí a sì nígbàgbọ́ pé gbogbo àwọn bàbá wa tó kù náà wọ́n bá wa. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ń tẹ̀síwájú, mo wá ní bàbá wa yìí ò tí wọ́n yàtọ̀, bàbá bàbá òun làwọn bàbá bàbá wa náà tí màá introduce tí wọ́n wà láàyè wá ń bílẹ̀ ní bàbá bàbá mi, torí Yorùbá sọ̀rọ̀ ó sọ bàbá bàbá wa tí mo sọ lẹ́ẹ̀kan, ẹlòmíì ò ti dá padà fún mi pé bàbá bàbá tiẹ̀ dé, mo dá bàbá bàbá tèmi mọ̀. So abẹ́tà kí tètè máa túnra mi ṣe. Bàbá wa Sheikh Yahya Anífowóṣe, ọlọmọṣà bàbá kìí ọ̀là Qur'an al-Karim. Mo fẹ́ kí rọ́ìdù tètè kúrò ní agbọ́nrin yìí torí tá a bá ní ká ṣẹ̀ tó máa kọrúkọ kíní yẹn ò ní yá. Gbogbo ìjòkó mo kí màmá wa olórí àgbà. Ìgbà tí mo rí màmá, ẹ̀rù bà mí, àyà mi já, torí pé àwọn kan wà tí ẹ bá rí wọn lóde, kì í ṣe tí wọ́n fẹ́ fún yín yẹn, but personality wọn bí wọ́n ti gbé dìde láti wá bá yín pẹ̀lú gbogbo bí ọwọ́ ti dí tó. Màmá wa àgbà, màmá wa Adéyígà, Ọlọ́run kó járí màmá wa pẹ́. Gbogbo àwọn màmá wa ni mo kí, tí n bá ní ma kí wa lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ìjọ Ridwanu Minallah mo ti kí wa, gbogbo àwọn ìyá wa pátá, pàtàkì jùlọ màmá wa tí wọ́n kọ́kọ́ dé, Allahu Akbar, tí bàbá wa mísọ́nà máa ń fi àlùbáríkà wọn tọrọ lásàlátù, màmá wa àgbà Balógun. Màmá ní ọmọ, wọ́n ní ọmọ ọmọ, wọ́n ní ọmọ ọmọ. So ẹ̀mí màmá gùn débi pé tí ẹ bá gbọ́ ọjọ́ orí wọn, Ọlọ́run fún wọn lálàáfíà tó pọ̀. Àbí Ọlọ́run ọlọ́mọ ti gbà yàrá náà lọ́wọ́ wa báyìí. Màmá wa àgbà Àdùkẹ́ Balógun, nínú àwọn tí wọ́n kọ́kọ́ dé jòkó ni màmá wà. Ọlọ́run kó járí màmá wa pẹ́. Ẹ dákun, ẹja ṣe Àmínà. Kọ́dà ní jòkó yìí, owó màmá ni mo kọ́kọ́ gbà. Màmá nígbà mo lè kí wọn kí màmá ẹkú jòkó, màmá ní àgbéṣẹ́ra wa gbà, mo sì nígbàgbọ́ pé àlùbáríkà ti wọ̀. Gbogbo àwọn ìyá wa pátá la kí. Àwọn ìyá wa owó ní jẹ́ bí tí wọ́n ń pè wọ́n nù, ó ti yé wọn bí ti ń kí wọn. Ìyá wa alábìbọ́sà náà wọ́n ti dé tipẹ́. Ìyá wa Parakò yìí, gbogbo ìyá wa pátá bẹ́ẹ̀ látòkè délẹ̀. Ìyá wa Jíjọlá Nọ́bì, mo wá fi gbogbo ìyá wa yìí, mo fi kí ìyá wa Amira General Alájà wa Aishatu Àjọrọba. Ọjọ́ tí mo lọ fún wọn ní invitation, wọ́n ní àgbéṣà mo travel ní 26, àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run yín make sure pé mo dé, mo attend the program yìí. Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Ọlọ́run mọ̀jà fi ikú wára wa tì báyìí. Ọlá Qur'an al-Karim. My one and only Alarafa. So máa sọ fáwọn èèyàn pé if you want to prove yourself, go and find your own Alarafa. My own Alarafa can never be changed. So any other Alarafa is a mo kí àwọn àmì Ọlọ́run kò járe yín pẹ́. Mo wá kí àwọn Aláàjì wa, ọ̀dọ̀ wọn gan ló ti yẹ bẹ̀rẹ̀ kíkí. Àwọn ní àkọ́kọ́ àlejò tó kọ́kọ́ dẹ́sẹ̀ wọ bí, tí inú mi sì dùn púpọ̀ pé mo nígbàgbọ́ pé ní wàhálà ni ó dùn wàláì. Ṣe rí, Alhamdulillah, kì í ṣe ti pé lágbájá yìí orí rẹ̀ irọ́, bọ̀tìgbà míì àbíbi tí Ọlọ́run ní ká máa ṣe díẹ̀ díẹ̀ dé, bẹ́tò bá ń rí báyìí níbẹ̀rẹ̀, ẹ̀mí yẹn ó kó sókè, pàápàá jùlọ bí yẹn bá jẹ gbèsè àwọn nǹkan tó fi ṣètò.
Ṣùgbọ́n a nígbàgbọ́ pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ìrọ̀rùn ni. Àlùbáríkà bí bàbá wa náà ti wọlé, bí ti ń kí bàbá wa, ìyá wa tí wọ́n wọlé ìwọ̀n wá prógráàmù mi rí, Alájà wa Hussein, eléyìí fi mi lọ́kàn balẹ̀ pé mi ò yàtọ̀ ti dáadáa. Ahlan wa sahlan wa marhaba bikum. Mo kí Alájà wa Hussein, Ọlọ́run járe yín pẹ́. Bàbá wa tí mo júwe wọn yìí, àràfà ọdún yìí wọ́n jọ gùn ní ẹja gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Bàbá wà ní wa, àwọn nìmúra wọn yàtọ̀. Àjíṣe nìkan wá kọ́ ni wọ́n wá pẹ̀lú bàbá wa imam látòdìdí Ọ̀yọ́. Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá sì ti dọ́yọ̀, bẹ́ẹ̀ bá ń lọ lọrin, bàbá bá rí àjò láti Èkó dọ́yọ̀, ọkàn ti balẹ̀ pé a ti fẹ́ délé. So ìdajì Ìlọrin lọ́yọ́, torí bẹ́ẹ̀ bá dé Ìbàdàn kò tí ì rìnrìn kankan. Bẹ́ẹ̀ bá ń bọ̀ láti Ìlọrin tó dé Ìbàdàn, ọkàn wa máa ń balẹ̀ bí ẹni pé a ti wọlé lẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbéra lẹ́kọ̀ọ́ tí máa ń lọ lọrin tó bá yẹ dé Ìbàdàn, bí ó fẹ́ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ preamble ni pé a ṣẹ̀ ń bẹ̀rẹ̀ journey báyìí. So bàbá wa Yusuf àtẹ̀yìn bàbá wa imam, Ọlọ́run kò máa sọ ilé láyọ̀ tàlàáfíà. Ọ̀là Qur'an al-Karim. Gbogbo kalẹ̀ mo kí alfa wa Tajudeen, alfa wa Abdulrazak, mo kí youth leader, mo kí ajiwa Ridwanu Minallah, mo wá kí àwọn ọ̀gá mi nílé ńlá, mo kí àwọn ọ̀gá mi nílé ńlá. Bí n ti kí àwọn alfa wa làwọn alfa wa wọlé. Ẹ jẹ́ kọ́kọ́ máa kí àwọn tí ń kí lọ́wọ́. Àwọn ọ̀gá mi nílé ńlá, mo kí alfa wa tí wọ́n jẹ́ deputy missioner, ajiwa Miftahuddin Abdulrahman Abu Abdulrahman, Ọlọ́run kó jẹ́ àárín yín pẹ́ o. Ajiwa Sultanu Bello, mo kí Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Abu Ramadan, mo kẹ́yìn náà, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Mo wá kí youth leader nínú àwọn tí expect pé wọ́n wá bílẹ̀ nínú youth leader náà jẹ́, torí tí máa sẹ́ni sí wọn lórí WhatsApp, wọn ní reply mi. So automatically ẹni tí o bá ti reply yẹn, alaba Musa ni Ọlọ́run jájú ó wá. So àwọn náà ti gbẹ́ mi kú, ṣùgbọ́n Ọlọ́run tì wọ́n wá. Ọlọ́run kó járe nǹkan gbà lọ́wọ́ yín o, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Mo kí màmá wa, màmá wa gbà. Allahu Akbar, Allahu Akbar. Introduction tí mo ń ṣe yìí, tí máa ní kí n gbé fún rẹ́ni yóò pẹ́. Ibi tí n ti ń kí àwọn ìyá wa àgbà lọ́wọ́ ni ìyá wa àgbà náà tún wọlé. Àkọ́kọ́ tí ìyá wa ọ̀gbàrá, ìyá wa sáàmọ́ta ọ̀gbàrá, màmá wa ìyá súnà gbogbo Ridwanu Minallah, tí wọ́n tẹ̀sẹ̀ bọ́ program Al-Bushra eléyìí làkọ́kọ́. Ẹja gbọ́dọ̀ tóbi, ẹja gbọ́dọ̀ tóbi. Mo kí wọlé màmá wa ọlọ́njarí pé màmá wa Ayọ̀délé, màmá wa ìyá wa májò ó bàjẹ́ àdínì, ìyàwó bàbá wa Ọláwálé, fa ahlan wa sahlan wa marhaba bikum. Mo kí ìyá wa tí wọ́n jẹ́ òkìkí àdínì Ridwanu Minallah, ìyá wa Fausiya Sultan Mubin, fa ahlan wa sahlan. Mo kí wọlé bàbá wa mísọ́nà, bàbá wa ṣe mísọ́nà ìjọ Ridwanu Minallah, ahlan wa sahlan wa marhaba bikum. Ní ṣókí, mo kí ìyá wa tí wọ́n jẹ́ ọ̀tún ààrẹ àdínì Ridwanu Minallah, alájọ Madinatu Lásàkí, wọ́n ti wà bí pẹ̀lú wa. Ìyá wa olówó gbẹ̀ndú, wọ́n ti wà bí pẹ̀lú wa. Alhaja wa ìyá Basira, ahlan wa sahlan wa marhaba bikum. Àmọ́ kí ìyá wa alájà wa Basira, mama ìyá Karima, aha, bí mo ti ń kí wọn kí wọn bá ń gbọ́ so èyí tí máa ń wá á lè fi báwọn yẹn bá wọlé méjì mẹ́ta, orúkọ wọn ó dùn kan fún rọ́ìdù bá a ti ṣe ìgbogbo ẹ̀yà pátá náà la kí, pàápàá jùlọ láti jọ Ridwanu Minallah. Àbí Ọlọ́run ọba tó ní kí eléyìí ó sojú ẹ̀mí wa. Bàbá wa lọ́wọ́ tuntun, ẹ má bínú, agbára bàbá wa rí fún àlókí mi lórí mi ò jẹ́ rí bàbá Sheikh.
Àgbàgbà àgbẹ̀ngàn àgbáyé náà sánà tá. Bí yóò bá ṣe dàgbà láyé, pé èèyàn ń dàgbà lọ 40 years náà ni. Lẹ́yìn 40, ó ń dàgbà ìlọlẹ̀ ni. Àdúróṣàtọ̀, ọlọ́jẹ́ mi yóò gbó. Ọlọ́run ṣe kúkú máa ń fárí. Àlọ́ bí ẹ̀sìn ewu bẹ́ẹ̀ tí yẹwu. Ọlọ́run dákun jẹ́ mi yóò gbó o. Ẹlẹ́kẹta.
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله مولانا العظيم.
Tí a lè di méjì kódà kèbèrè kádà ni ó ti ń sunkún ọlọ́run jẹ́ ọlá àlùbáríkà. Gbogbo jẹ̀mọ́ yẹn ẹ bá mi yí ọmọ yìí sí ẹ dá sọ̀rọ̀ ó dà ẹ dákun gbogbo jẹ̀mọ́ yẹn ẹ dákun lẹ́ẹ̀kan náà ẹ bá mi yí àmì dà sí. Ọlọ́run lálùbáríkà nẹ́bí lọ́dọ̀ ọ̀rọ̀ àmìdá ò ní sọ́kú. Sọpọ́ lọ́hùn jẹ́ ó dára fọ́mọ wa. Ọ̀bọ̀ lọ́hùn jẹ́ ó dára fọ́mọ wa. Àmìdá ẹlọ́lọ́hùn jẹ́ kó dára fọ́mọ wa. Àmìdá mọ́ kí yóò. Ọ̀bọ̀ lọ́hùn jẹ́ kó ọ̀bọ̀ lọ́hùn jẹ́ kó dára fọ́mọ wa. Ọ̀bọ̀ lọ́hùn jẹ́
Kó dára fọ́mọ wa. Ọba lòun jẹ́ kó dára fọ́mọ wa. Kò lè dára fọ́mọ kò má màrún bí. Ọlọ́run jẹ́ kó dára fọ́mọ wa.
Ẹlẹ́yà wá mú mi ní màtídá. Ẹlẹ́yà wá mú mi ní màtídá. Muhammadu yóò ṣìkà fún mú mi ní. Iná ò bá sámọ̀ mùsùlùmí o. Àyà wá mú mi ní màtídá. Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa.
Ọba lòun jẹ́ kó dára
Ó dìde, ó ayé àmìdá sí. Ìyá àmìdá dà. Ẹ bá pè é àmìdá wá.
Ọlọ́run jẹ́ kó dára fọ́mọ wa.
Sọ̀rọ̀ sọ pé ayé àwọn káfìrí mà ti ta. Ayé àwọn káfìrí mà ti ta. Muhammadu yóò ṣìkà fún mùmíní. Iná ò bá sábà mùsùlùmí o. Ayé àwa mùmíní mà ti ta. Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa.
Ọba lòun jẹ́.
Ìlàlẹ́ àmọ́ mi ìṣàlá. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú lọ láwọn máa lọ kò máa ní ẹ̀yìn o. Lókèlókè láwọn máa lọ ọmọ ní ẹ̀yìn o. Ìlàlẹ́ àmọ́ mi ìṣàlá.
Ìlàlẹ́ àmọ́ mi ìṣàlá. Àwọn tá à ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú làwa ò máa lọ ìwọ oníròyìn o.
Iwájú lọ láwọn máa lọ ọmọ ní ẹ̀yìn o.
Iwájú làwa ò máa lọ ìwọ oníròyìn o.
Sọ pé ìwájú lọ
ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إني عزت بربي وربكم أن ترجمون. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. وأعوذ بك ربي أن يحضرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الذي
لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله مجراها ومرساها إن ربي لغفور رحيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبدا وعسى جهدا وآسى لأصحاب وعدا. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له دينا ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة.
بسم الله
الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
Àti gbogbo ẹni Allah akbar, alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin. Min alimi sadi la ilaha illa Allah min alimi sadi Allahu akbar.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oríire náà láti àwọn àgbà ṣé àwọn àlùkùránì ọlọ́run aláìní ṣéwù ọba akọ́nìkò gbogbo ìpátá ni mo kí ọmọ mọ́tàlá kí.
Allahu akbar min alimi
Gbogbo pátá náà ni mo kí. Iṣẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ mi láwùjọ jẹ́ lè máa dárúkọ yín ní kankan. Mo wá kí ìyá àdínní ìdíwáàlì mi náà láì. Alága wa Táwa Kálítù
Àwẹ̀ní Abíọ́lá Ọládọ̀sù Àmì Àmìbáwò. Ọládọ̀sù Subhanallah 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 Allahu akbar min alimi. Abẹ́kí bàbá wa ó jókòó ká tó bẹ̀rẹ̀ fìdáhùn tí wọ́n rán wa. Akbar. Alibusira subhanallah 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 Alifulani subhanallah subhanallah Ọláyídé ṣéwù subhanallah Allah alẹ́ sáré wàlẹ́ àmọ́tò lè láyé alẹ́ sáré la ilaha illallah alẹ́ sáré Allahu akbar min alẹ́ sáré.
Fún bàbá àti màmá yìí, oríire àti ìdùnnú àjẹkalẹ̀ nínú sàárè níjọ́ gbéra kìámà.
Ọlọ́run mọ̀ṣẹ̀ bá mo bá wọn. Àtòkù mọ́mí nínà pẹ̀lú òkú mọ́mí náà tí astaghfirullah astaghfirullah inna Allaha ghafurur rahim. Bismillahir Rahmanir rahim.
Allahumma
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi.
Sallallahu alayhi wa sallam.
Ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima. Allahumma ya Rabbi salli ala Muhammad
وسيد سادات نبي محمد.
Allahumma ya Rabbi salli ala Muhammad wa sayyid sadati Muhammad.
نبي
Allahumma ya Rabbi salli ala Muhammad
وسيد سادات نبي محمد.
As-salatu ala nabi Mustafa Muhammad. Summa salatu wa salamu salimana Mustafa Muhammad.
على النبي
Shahida Allahu annahu la ilaha illa huwa al-azizul hakim. Fa'lam annahu la ilaha illa Allah. Àìsùnlá ìyá lè bó ṣe rá. Ọlọ́run bá wà kẹ́ màmá. Orí ilé wọn. Báwa pàṣẹ wọn rẹ kọ́ ní ìṣàfihàn níyà. Ọlọ́run fi ṣàfihàn níyà. Fi jannatin àlìyá qutufuha daniya. Fi ṣàfihàn níyà.
في جنة عالية
Qutufuha daniya. Fi ṣàfihàn níyà. Fi jannatin àlìyá. شيء من علمنا بما شاء وسع كرسي السماوات والأرض وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنه في ليلة القدر وما أدراك ما ليلة القدر.
ليلة القدر خير من ألف شهر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد.
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. Ẹjá ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta.
آمين.
Àmín, àmín ya Allah. Náà ká tó máa lọ, ọlọ́mọṣẹ́ bá kẹ́ wọn. Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'athuhu fi ahsani suwari.
الله يرحمه،
Allahu
يكرمه، يبعثه في
Allahu Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa dìde ká sọ pé ká òkú fún wa, Olúwa kẹ́ òkú fún wa. Kẹ́ bàbá fún wa, Ọlọ́run kẹ́ bàbá. Ẹ jáde dìde lẹ́ẹ̀kan náà. Ọba Olúwa kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ Àánú.
bàbá fún wa. Olúwa kẹ́ bàbá fún wa.
Akí president wa ní Ridwan Minallah, Engineer Abdulkohar Adékúnlé Àyìndé. Ọba Olúwa, Olúwa kẹ́ fún wa bí màmá. Ọba ọlọ́rẹ̀ kẹ́ màmá fún wa, Olúwa màmá àlè bó ṣíra. Àti bàbá ẹ̀ o, bàbá fún wa, Olúwa bí bàbá sàlẹ̀ jàǹnà. Àti òkú àwọn kẹ́ bàbá fún wa. Àwọn tí wọ́n ti kú ti pẹ́. Àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ lọ. Olúwa kẹ́ màmá fún wa. Bí màmá sàlẹ̀ jàǹnà kẹ́ màmá fún wa.
Lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run ò ní gbójú.
Amina.
Mọ̀mọ́ Ọlọ́run ò ní gbapá.
Amina.
Ọlọ́run ò sì ní gbẹ̀sẹ̀.
Amina.
Alájà bá àkẹ́tù ẹni bá ní kẹ́ ẹ kú mọ́tò ní ọ̀pá.
Amina.
Wèrè ẹlòmíì ò tún lè sàmì. Ó ní mọ̀ bàbá ó ní mò ń ṣépè. Ó ní mò màmá Ọlọ́run aláàbẹ̀rẹ̀ kà nẹ́bi lọ ẹni bá ní kẹ́ ẹ kú.
Sallallahu alayhi wa sallam.
Mọ́tò ní pásíbi tá a ti rọ́ọ̀kù ẹ̀.
Amina.
Àlùbáríkà nẹ́bi ọlọ́lá alákù wọ́tẹ̀.
Ila bilal aliyyil azim.
Mo kí àfáà mi àgbà Ọládé Ṣéwù, mo ní bàbá lẹ́ẹ̀kan. Jòkó táwọn akọrin sí wọn létí lásán. Àwọn olórin ti délẹ̀ orin rèé, alájà mi náà rèé, orin gángan. Tó bá yí mú orin ni, bó sí tó, Ọlọ́run ò ní jẹ́ ewu ọ̀kùn. Ẹ jẹ́ kọ́tẹ́ntì tó jòkó. Kí wọ́n tún fi sẹ́kà bá Àlùfùlání. Káwá dúpẹ́ lẹ́yìn ọ̀pẹ ká ṣe lábàá ní ká máa lọlé. Ń gbọ́, ẹ ṣe àlọ́lé, ìjẹ́ tíkẹ́ẹ̀tì pẹ̀lú tó wà lẹ̀. Náà bàbá wa ṣèkàtà ẹ̀ Bámidélé ká jòkó sórí àga funfun tí ń gbẹ́rẹ́ gàba Àlùfùlání. Bákan náà bàbá wa the chief alájà wa nínú wọn ní kọ́ríkà ṣe náà ni ẹ wọ́n yá wù mí wọ́n wo pé ta ni mo lè máa tẹ̀lé ó wájú alájà táwà ẹni tó wọ́n yẹ tẹ̀lé alájà wa wù mí Ọlọ́run mọ̀jẹ̀ parẹ́. Eré wọn làwọn wò dàgbà, eré wọn làwọn wò dàgbà, Ọlọ́run ò ní bá ti ń jẹ́ láíláí àtọ́gbọ́n tẹ̀bí lọ́mọ náà wọ́n á kí alájà wọn dáadáa, alájà wọn táwà kálítù mọ̀mọ́ tó ẹ̀ṣẹ̀.
Mo kí kalẹ̀ àwọn manyamanya nínú àwọn afa,
Àwọn jìláhù nínú ulama.
Àwọn àgbàlagbà, àwọn tí fún ara Ọlọ́run ló pè wọ́n dá sọ̀rọ̀, báwa àgbà Sheikh Alhaj Abdulrahim, bàbá wa tí wọ́n jẹ́ àfáàgbà Bámidélé Ali fún gbogbo Ridwanullahi al-Akbar. Mo kí yín púpọ̀, mo fi anabi Muhammad mo fi kí yín. Àsìkò tí ò sí ní kíkí yín jù báyìí lọ, ọlọ́mọṣẹ́ ìbá wa dúpẹ́ fún yín wọlé anabi Muhammad wọ́n jẹ́ Ọlọ́run. Mo kí àfáàgbà tí bùn àfá ẹgbẹ́ rẹ̀ ní nǹkan jẹ́, Sheikh Ahmed Ọ̀lànrẹ̀wájú Alfulani. Kọ́mí lọ sọ mí ni ìbá ní kí n máa jẹ́ Ahmed, torí kò sámọ́dù kan tí mo rí tí ò ta sánsán fún. Kullu Ahmada yuhmadu.
Alhamdulillahi rabbil alamin.
Bàbá wa àfa wa àgbà Sheikh Alfulani, mo fi kalẹ̀ àgbo oníyanjí àti gbogbo àwọn àfa tẹ ẹgbà wájú wọn kọjá, tọ́lọ́run fi sọ yín da bó ṣe dà yìí. Mawaahibu Rahmani lọ́dọ̀ yín lábì kasbil insan.
Masha Allah.
Tọ́ ìpẹ́ nìkan ló sọ yín dà báyìí ni yóò ti pa náà, ṣùgbọ́n fún ara Ọlọ́run ló sọ yín dà bẹ́ẹ̀ ṣe dà yìí. Gbogbo ohun tí ó dé bá yín wípé ọ̀kadà náírà fún nísìnyí, wọ́n rọ̀ ọ̀kadà fún ni wọ́n ní kó máa gbé sí bus stop, from bus stop to bus stop. Àdánwò ńlá ni. Olúwa dákun mọ́jú ó kàn yín láéláé. Gbogbo ẹni bá ṣe ámì òun náà ní padà dẹni àná.
Allahumma àmín.
Ẹ dákun iná àti iná odidi kan, Sheikh Alfulani nìkan ni wọ́n ní. Ọlọ́mọsí ẹ bá wa kí fún wọn. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Wọ́n máa wọ sàhábì àsìkò yẹn ò sí kó wá báyìí.
Mo kí àfàwà àgbà bàbá Alfulani, Allahu akbar. Ìyá wa owó àwa Alfulani, Ọlọ́run tó burú fún yín láéláé. Mo kí àfàwà àgbà Sheikh Abdul Jalil wọlé al-Qur'an al-Karim. Ẹ̀yin ni kọ́ ìdù wa, ẹ̀yin lẹ́ ń darí wa, ọlọ́mọdé darí wa sígbó wọlé àdúgbò wa Muhammad wájú Ọlọ́run.
Masha Allah.
Mo kí sọ ìtẹ́ níṣẹ́ ni yóò kàn nǹkan ó kàn sí ọ. Torí tó wáyé pé dàwa ni dàwa náà lọ́jọ́ tí máa ń lò bó tilẹ̀ òkè dàwa náà pọ̀ tó bó jẹ́ tó ó lásìkò lẹ́gbẹ̀ẹ́ date. Èmi tẹ́ ti mọ̀ yí pé ọ̀rọ̀ àbáwa ọ̀tẹ́ àánú àtọ̀dọ̀ Ọlọ́run àti ìdímọ́ ló papọ̀ lára wọn. Àánú àtọ̀dọ̀ Ọlọ́run àti ìdímọ́ àwọn ẹni Ọlọ́run ló papọ̀ lára àbáwa ọ̀tẹ́.
Aláhọ̀ ọ̀láìdẹ ṣé ìwé kò ní ṣe ń láburú. Àfa wa ọ̀tẹ́ àwọn mo kíkàlẹ̀ gbogbo àwọn àfa min alifi ila yayihi. Mo kí àfa wa olóde, àfa wa Albushra, mo kí yín púpọ̀ àti gbogbo ní alusororo lápapọ̀. Mo kí ọ̀rẹ́ mi Sheikh Ibrahim Muhammad Shuaib Asbiyallahu Abu Ahmed Al-Alori, nǹkan kò ní sàlàáfíà yín. Mo wá padà sọ́dọ̀ ìyá wa àgbà ọlá, ìyá wa Tawakalitu Ọládọ̀sù. Mo fi anabi Muhammad mo fi kíyín, mo fi Ọlọ́run mo fi kíyín. Méjì náà lè dá tọ́lọ́run ọba dá. Àkọ́kọ́, alaka ń lil khairi wa lil khairi amalu.
Masha Allah. Ẹni tó ní ayé tó wà ní.
Aha, ìrìn àjò ẹ má bọ̀ àlùmísí, ẹ má bọ̀. Ìrìn àjò kékeré kọ́ ni 40 years.
Lásìkò yìí.
At 40, ọmọ mi wọ́n sì ń fún lówó oúnjẹ ni.
Alẹ́yìn.
At 40, ọmọ mi wọ́n sì abẹ́ ìyá àti bàbá rẹ̀ ní sùn.
Oúnjẹ àti búrẹ́dì àti.
Bí gbogbo ilé ò bá sùn wò òbí dàkó mọ́sùn torí àárín ọ̀jẹ̀ ni ó tẹ̀ ní sí.
Ìdáàmà kàṣà kàlọ́wù sí.
Àfáwọn Àlùbùsírà. Ọba tó ní yín ló wọ̀ yín láṣọ ẹ̀yẹ àtàṣọ ẹ̀yẹ látọ̀dọ̀ ara rẹ̀ fúnra ara Ọlọ́run. Ẹ̀yin nìkan ẹ wo adúrú ẹ orí kankan ṣoṣo kẹ́ lómi ò lè dá pè bẹ́ẹ̀ lómi bá pè yẹn ládùúgbò rẹ̀, wọn ò ní dá lóhùn.
Láàsì yá máa wà ní.
Dèpòdépò kẹwàá pé yẹn ẹ pé gbogbo ayé. Alifulani bọ́sẹ̀ bísí tó.
Àwọn eléyìí.
Ee, àfàbọ̀rọ̀ kìíní, nǹkan kò ní ṣe yín láburú. Ẹ má bínú, ẹ dákun torí ànáyí Muhammad bọ́sẹ̀ bísí tó wọ́n dìde.
MC kan ló mọ̀ fojú kàn wọ́n ní láìwù.
Aha, àfàwọ̀ Alibusira, mo bá yín kí Ọlọ́run.
Alhamdulillah.
Mo bá yín dúpẹ́ fọba tó níyín.
Allah.
At 40, ìrìn àjò tẹ́ẹ̀rìn at 40 lẹ́lòmíì rìn tó parẹ́.
La ilaha illallah.
Ìrìn àjò tẹ́ẹ̀rìn at 40 lẹ́lòmíì rìn tó wà nú ẹ̀wọ̀n.
Allahu akbar.
Ìrìn àjò tẹ́ẹ̀rìn at 40 lẹ́lòmíì rìn tí ò jámọ́ nǹkan kan mọ́.
La ilaha illallah.
Àwọn tí wọ́n bí yín, wọ́n ti ṣàdúrà fún wọn lẹ́ẹ̀kan. Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ ò dáa fún wọn.
Àmín.
Ẹ̀yin náà fún ara yín, at 40, new beginning lọ́lọ́run ní kọ́lọ́n jẹ́ ó jẹ́ fún yín.
Àmín.
Ẹ dákun, ẹ bá wa ṣe àmín náà fún wọn. Àfáàwọ̀ Àlùbùsírà, kò sí ní tẹ́ ẹ fẹ́ fún Ọlọ́run lónìí tó fẹ́ tó tọ́lọ́run ṣe fún yín.
Kò sí o.
Kí lẹ fẹ́ ṣe fọlọ́run tó fẹ́ tó ètò ṣe fún yín? Kò sí. Kò nídìí kó máa ṣe wàhálà mọ́.
Kò gbọ́dọ̀ ká sọ dání mọ́.
Kò gbọ́dọ̀ kásọ dání mọ́.
Ó bá kọ́ bá kà gbìyà àtàkọ́ fún etí tiẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ yẹn bá ní odidi ìyá àdínní gbogbo Ìbàdàn Sí gbogbo ayé ni, gbogbo Nàìjíríà.
Ní gbogbo ayé. Ìyá àdínní Ìbàdàn gbogbo ayé.
Bẹ́ẹ̀ yẹn bá nírú wọn lẹ́gbẹ̀ẹ́, Ọlọ́run ti ràn lẹ́rù.
Lẹ́yọ̀ kan.
Ìyá wa alájà wa Tawakalitu.
Ọládọ̀sù.
Ọládọ̀sù.
Your attention.
Ẹ̀yin náà nìyá, ẹ̀yin náà lànà, ẹ̀yin náà lónìí, ẹ̀yin náà tún lọ̀la, àlè gbàgbé yín láéláé.
Àwọn ni. Àwọn ni o. Masha Allah la.
Alájà wa Ọládọ̀sù, ọmọ yín ló dúró yìí, alájì wa
Min ayna jina.
Sharafu Dini.
Min ayna wasalna.
Albushra. Ẹ̀rù wa ń gbà púpọ̀, mo ti fẹ́ dúpẹ́.
Àbí.
Kí ni mo fẹ́ fi dúpẹ́ fọ́lọ́run lórí oore tó ṣe fún mi?
Ó fẹ́ fojú kàn yá náà.
Kí ni mo fẹ́ fi dúpẹ́ fọ́lọ́run lórí oore tó ṣe fún mi? Alájà wa Ọládọ̀sù.
Tawakkaltu.
Tawakalitu, wọn náà wọn bá yín dúpẹ́ fọ́lọ́run.
Pẹ̀lú ìṣèlú náà kọ́ yìí.
Owó ₦20,000.
Dáṣẹ́ wo yẹ.
Ọlọ́run ní jẹ́ ó burú fún yín láéláé. Wọlé anabi wa Muhammadu wájú Ọlọ́run, wọlé Al-Qur'an al-Karim. Ẹ dákun, àfàwà Alibusira, ẹ̀yin fún ara yín, kí lè fẹ́ fi dúpẹ́ fọlọ́? ₦20,000. Ẹ̀yin wọ́n anabi wa Muhammad.
Sallallahu alayhi wa
Orí 20 20 yìí ṣe dá item 20,000 yìí dá.
Bàbá yìí bí 5 to 1 million náà kò tí.
Ẹ dákun, ta ló fẹ́ tẹ̀lé ọpẹ́ àfàwà Alibusira? Gbogbo àwa táwa bí àwa bá a dúpẹ́ fọlọ́ ni.
Dákun tó yọ Ọlọ́run.
Ta ló fẹ́ tẹ̀lé ọpẹ́ àfàwà Alibusira?
Àti 20,000.
Àti 20,000 méjì báyìí.
20,000 yẹn wà máa tẹ̀lé wọn, yóò tún wọn àgẹ̀ púpọ̀.
Ta ló fẹ́ tẹ̀lé ọpẹ́ àfàwà Alibusira?
Ẹ dákun.
Ẹ̀ha Alibusira.
Ẹ máa wá, ẹ dákun, ẹ máa jáde bọ̀ bẹ́yẹn.
Aha. Alájà wa.
Ìyá wa, kí ni ká kó kọ́ wọn?
Alájà wa Silifat.
Alájà wa Zuliba.
Àwọn náà láwọn bá yẹn dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó ₦5,000.
Alájà wa.
Alájà wa Àró Sàró, àwọn náà bá yẹn dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó ₦5,000.
Alájà wa, kí ni ọlọ́mọ ọlọ́mọ.
Ọlọ́run morúkọ wọn. Aha. Alájà wa Alifulani, àwọn náà bá yẹn dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó ₦5,000.
Ìyá wa Wùmí.
Ìyá àwọn náà bá yẹn dúpẹ́ fọlọ́hún.
Pẹ̀lú 5,000.
Alájà wa Abiba, àwọn náà dúpẹ́ fọlọ́ pẹ̀lú owó 10,000 naira.
Àbíbà. Àbá má dọwọ́ pọ̀ dákun tó yẹ Ọlọ́run.
Aha.
Ọlọ́run dákun wọn dùn ó.
Ọpẹ́ ọ̀dọ̀ àwọn obìnrin la wà yìí. Ọ̀dọ̀ àwọn alájà wa Fauziya sanwó-ànbí, ìkẹ́ àdínní Ridwanullah, òkìkí àdínní Ridwanullah, ẹ̀dá kan àwọn dà àti gbogbo àwọn tó bá tún jọ mọ́ wọn lẹ́ẹ̀kan náà torí àsìkò. Ìyá súnà nù ha, ìyá wa ìyá súnà.
Orí tí wọ́n nù láyé la.
Ọlọ́run ló burú fún yín. Alájà wa Hussein, alájà wa Hussein, alájà wa Àṣàbí, ìyá súnà ti débí, wọ́n ti mú ọpẹ́ wá ẹ̀ ní wọ́wọ́ tì. Alájà wa Arámidé, ìyá wa 5,000 naira. Ìyá Fauziya òkìkí àdínì Ajíjọlá ànábì Ridwanullah, Ajíjọlá ànábì Ridwanullah. Alájà wa Salima, ìyá dáadáa, kábíyèsí Adéjà, ọlọ́bọ̀ ọlọ́bọ̀ àdúró tì yín, wọlé ànábì wa Muhammad, wọlé Al-Qur'an al-Karim. Ẹjẹ́ àwọn sọ́dọ̀ àwọn àfa Ọláwálé, alájà wa Ọláwálé.
Àwọn ìyá wa, àwọn ìyá wa, àwọn ìyá wa.
Alájà wa Madina, nǹkan kò ní ṣe yín láburú. Ìyá wa àgọ́ méjì, ọlọ́bọ̀ wa sàlékún dáadáa fún yín, wọlé ànábì Muhammad wájú ọlọ́run ẹkú náwó, ẹ ṣeun. Àwọn mission board Ridwanullah, àwọn mission board Ridwanullah, àwọn ni wọ́n ń nàró yìí.
Yusuf.
President wa, president Ridwanullah yìí, àwọn ní Engineer Ayinde, ọlọ́bọ̀ wa ṣe dáadáa fún yín, wọlé ànábì Muhammad wájú ọlọ́run, wọlé Al-Qur'an al-Karim, wọlé àìtóbi ọlọ́run, wọlé àánú ọlọ́run.
Bàbá wa àgbà. Ibi ọpẹ́ la wà, dákun tó bá ti débi wọn náà máa bọ̀.
Ẹni tí ò bá ti débi kó wá bá fọlọ́ láàyè yìí, Olúwa bẹ̀ ọ́ ni.
Tó wọ́n ọpẹ́ náà wọ́n àdúrà.
Mọ̀jẹ̀ àpéjọ bá Àlùbùsírà sunkún láéláé.
Àmín.
Wọlé ànábì wa Muhammad wájú ọlọ́run. Gbogbo ntí oore at 40 tó bá lọ́wọ́ yín, ah, Olúwa dákun mọ́jì ó parun.
Àmín Ọlọ́run.
Ó bá yàwó lọ́wọ́ yín, Olúwa dákun mọ́ gbà yàwó lọ́wọ́ yín. Ó bá ọmọ lọ́wọ́ yín, Ọlọ́mọ sọmọ náà dòkú.
Allahumma àmín.
Gbogbo tó bá lọ́wọ́ yín tẹ́ ẹ fi ń yè, tẹ́ ẹ fi ń jẹ́ yẹn, Olúwa dákun mọ́ gbà lára yín láéláé. Wọlé ànábì wa Muhammad wájú ọlọ́run, wọlé al-Qur'an al-Karim, wọlé alẹ́ hawla wọlé quwwata illa billahi alayhi. Ẹ̀dá kan ìjà tẹ́wọ́ báyìí, káwọn náà tẹ́wọ́ báyìí.
Dákun. Bá fọ lóde òní dákun máa tẹ́ kọ́.
Ee. Máa fàwé ẹ̀yà Ọlọ́run dákun.
Bàbá Sheikh Ahmed àlọ́fà yìí tí a bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ bí ọpẹ́ òní tẹ́lẹ̀ yín láíláí. Àlùbáríkà nábì lọ́dọ̀ rí Ọlọ́run.
Allahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin ẹrú ọlọ́pẹ́, ẹ̀yin ẹrú Ọlọ́run ọlọ́pẹ́. Tẹ wá bá bàbá wa Àlùbùsírà dúpẹ́ lónìí. Nígbà táyì náà bá ń pèjọ ọpẹ́, ọ̀rẹ́dàkùn jẹ́ mọ́lẹ́yìn dání lóhùn.
Àmín.
Àlùbáríkà nábì lọ́dọ̀ rí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Straight away, a fẹ́ lọ gbọ́ wá sí. We are going to lecture. Bàbá authentic.
Mo kí Maulana Alfulani.
Salamun alaykum sunnatun nabawiyyatun.
Ẹni tí wọ́n ti tí ó mi. Ẹ̀dá ní máa lẹ̀ lébẹ́ẹ̀lì kí lébẹ́ẹ̀lì mọ́ni lára, bọ́ba tó dá ní ọba lẹ̀ lébẹ́ẹ̀lì bú mọ́ni lára, ẹ̀dá kan tó lè gbéyàn ṣubú òsì.
Salamun alaykum sunnatun nabawiyyatun.
Maulana Alfulani, Alfulani, ẹ lèrò lórí burúkú kó nífẹ̀ẹ́ olóríire ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ǹjẹ́
Kò sí tí olóríire lè ṣe lójú olórí ibú, yóò máa rí bí orí ibú náà nígbà tí wọn ò bí pẹ̀lú rẹ̀.
Ijabatu faridun ala kulli
Maulana Alfulani, Alfulani, bí kì í bá ṣe pé.
Faridun ala kulli muslimin.
Bí Sheikhul Fulani tí wọ́n bá rí tó dáa, wọn appreciate ẹ̀.
إجابته فرد.
Ajiwa bọ̀rọ̀ kìíní ó dùn mí kò sásìkò.
إجابته فرد.
Ẹni Ọlọ́run gbé ga tó fẹ́ fẹ̀nu jà wálẹ̀ ọmọ agbẹ́nu rẹ̀ padà máa ṣe nǹkan oṣù ni.
إجابته فرد.
Ẹnu máa ń ṣe nǹkan oṣù o, ó ní tí wọ́n máa da tó ń gbogbo bàbá ẹ̀.
فرد على كل مسلم.
Ọba ti rí àwọn alájà tètè wọn kàn ń sàn kalẹ̀ àti àwọn Alájì tètè wọn ń sàn kalẹ̀ púpọ̀. Ètè ń ṣe nǹkan oṣù nìyẹn.
إجابته فرد.
Oh God. Lu kò sí wáàsí púpọ̀.
فرد على كل مسلم.
Mo kí yín, mo fà nẹ́bí wa Muhammad kí yín.
إجابته
Ẹni ó bá bá mi yòbó ànẹ́bí ò ní parẹ́.
إجابته
Mọ̀. Àwùjọ àwọn olóríire làwa máa máa wà, wọ́n ló máa àwùjọ àwọn wèrè tó ń wà.
فرد
Ìyá wa Alifulani ni.
على كل مسلم.
Gbogbo kìíní yẹn kàn ń bìzàbìzà sí i.
إجابته فرد.
Ìyá wa Alifulani ń bìzà, àwọn ọ̀tá yín wá ń bìzùbìzù.
إجابته
Ó ti tó, ó ti tó. Èmi ló yẹ kí n wá fún yín lówó. Ẹ ṣé, ó ti tó báyìí. Ee.
إجابته
Mo kí yín púpọ̀. Mo kí àlùfáà wa tí fìlà wọn lò kéèyàn yìí.
إجابته فرد.
Wàlíyé Ọlọ́run tí wọ́n dúpẹ́ fún wa, mo kí yín púpọ̀.
فرد على كل مسلم.
Mani akrama mani akrama akramahullah.
فرد
Yóò máa dáa fún yín sí. Mo gbádùn ọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ ti nípa lọ̀rọ̀ ẹnu yín náà nípa. Ẹlòmíì ó kì í ní bọ́dì, ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó wà fẹ́lẹ́.
فرد.
Ẹlòmíì ó sì fẹ́lẹ́, ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó kì í.
فرد.
Gbogbo tìyín lókì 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 lókì. Kódà tọ̀hún yẹn náà máa.
فرد.
Àbí kò kí ni? Ọ̀la ilé iṣẹ́ o. Mo kí ájìwá tẹ̀la.
فرد.
Olóríire.
على كل
Bàbá ń sọ̀rọ̀ nípa òyìnbó, ẹ fi tẹ̀lá síbẹ̀, yọ tẹ̀ síbẹ̀.
فرد على كل
Bí Lárúbáwá náà ni ẹ fi tẹ̀lá síbẹ̀, wọ́n tẹ̀ síbẹ̀. Ájìwá tẹ̀lá, gbogbo tí ń jẹ́ran ìdùnnú tọ́lọ́ ti ṣe fún yín, gbogbo bí tẹ́ ẹ bá ti rí wa, ẹ ṣeun. Ọláyídé ṣeun.
فرد.
Ajiwa tẹ̀lá, ajiwa Fúlàní, gbogbo bí tí Sheikh tẹ̀lá tí wọ́n bá ti rí wa, wọn a máa pọ́n wa lé púpọ̀.
فرد على كل
Ẹ máa dùn rí dùn wò sí ni. Lẹ́tọ́ wá tẹ fìlà bíi wípé ẹ fẹ́ gbéyàwó lónìí.
فرد.
Ẹ máa dẹ́sí ẹ ní bàjẹ́.
على
Ẹni àmín. Ẹ̀yin oní kámẹ́rámánì, ẹ má fi gbogbo bọ́dì, ẹ má fi dí kámẹ́rà tiwa náà kẹ́. Ìyá yìí da púpọ̀. Ajé Alfulani. Ọ̀tọ̀ ni dídá ti àlèbúsírọ́ lọ́dọ̀ mi. Ti dídá ti yá wa Ọládọ̀sù wá tún wá ó pọ̀. Ìyá wa Ọládọ̀sù níjọ́ mi wá kan wo soso wá kan tẹ̀ kíní ẹ̀ sójú ẹ̀ fún mi. Alfulani wàlá wàlá.
تعيشون ما
Wá tẹ̀ kìí ṣe tẹ̀kútẹ̀ owó.
تعيشون ما دام.
A ní àfa mi, mo ti gbówó yín ti pé bóni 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 bóni. Màá kàn wo àláti báyìí, àwọn àláti kan ń bẹ fóònù máa ń ṣèkì o.
تعيشون ما دام.
Tí wọ́n kàn.
زمان.
Àyà wa Ọládọ̀sù kìí sàmì, ẹ má sàmì.
ما دام.
Ìyá wa Ọládọ̀sù, ìyá wa tawakkaltu ala Allah, ìyá kọ̀sádùá dédé tí ń bá ń bẹ lọ́kàn rẹ tó ń ṣe pẹ̀lú wa náà lọ́wọ́ ó fi ṣèdájọ́ fún ẹ.
تعيشون ما دام.
Àfáwa àlìbùsẹ́ kùlílẹ̀ AlhamduliLlahi wa salamu ala amma yushriku.
الحمد لله.
Sẹ́kan Ọlọ́run nípa rẹ̀ ọ̀ka ó dà fún mi lọ́jọ́ kan. Ń gbọ́ Ọlọ́run rí i pé Anabi Suleiman sáà wàhálà rẹ̀ pọ̀ lérí bóun fẹ́ dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Ọlọ́run ní mo yọ̀ǹda ọjọ́ kan fún ọ.
Suwafiku.
من تشاء.
Gbogbo ìta ń ṣe yí ọpẹ́ ni.
خيرا بلا سبب.
Wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. Ọlọ́run ní gbogbo tí ń bẹ lérí ilẹ̀ pátápátá, èèyàn ni, àlìjànú ni, ẹran ni, kankan ni, èèrà ni, gbogbo tí ń bẹ tí ń bá tí ń fi àyà wọ́. Ọlọ́run ní kò sẹ́ni tí ń fún wọn níjẹ ìmú, èmi Ọlọ́run ni.
توافق من تشاء.
Bẹ́ẹ̀ni kan bẹ láyé tí ò ní jẹ tí ò ní mu, bí ó ti mọ ní ọmọ, kò sẹ́ni tí ń ṣe Ọlọ́run ni. Sulemana wa lòun fẹ́ bọ́ gbogbo ayé. Ọlọ́run wa ní ó dà mo fún ọ níyọ̀ǹda àjọ kan.
توافق.
Kò fi bọ́ gbogbo ilé ayé.
من تشاء.
Sulemana fẹ́ ó fẹ́ prepare dinner fáwọn èèyàn fún fara ayé. Ó wá bẹ̀rẹ̀ sí ní dáná, ó dáná, ó dáná. Ọlọ́run sì fún un ní agbára débi wípé gbogbo oúnjẹ tá nàbì Sulemana ń sè, ó ní kátẹ́gùn ọmọ afẹ́ sí kó má bàjẹ́. Tíra gbé wá fún wa pé oṣù 2 la nàbì Sulemana fi dáná.
توافق.
Oṣù 2 gbáko ń bọ̀ wá dáná náà tán. Sulemana wá nílé Ọlọ́run, mo ti dáná tán. Ó yá, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ọlọ́run lémi ní béèrè lọ́wọ́ rẹ Sulemana, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Sínú àwọn ẹ̀dá mi látòkè ní kí n dẹ sí ọ ní káwá jẹ oúnjẹ tó fi oṣù 2 prepare, àbáwọn ẹ̀dá mi ti ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀, àbáwọn èyí ti ń bẹ nínú omi. Bọ̀ Sulemana ní ẹ kọ́kọ́ yọ̀ǹda tàwọn inú omi fún mi. Àwọn ẹja tí ń bẹ nínú omi, Ọlọ́run bá pàṣẹ fún ẹja kan nínú odò, wọ́n ń pe odò náà ní Baharul Muhit. Ọlọ́run ní wọ́n ẹja tó ń bẹ nínú Baharul Muhit jáde. Sulemana fẹ́ fún yín dínà jẹ, ó wá lóun fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ẹja nínú omi. Kì í tí ì ṣe yẹn bẹ́ẹ̀, kì í sálìjẹ̀ nínú bẹ́ẹ̀, kì í sí dàìlà.
من تشاء خيرا.
Baharul Muhit tí ẹja ta nígbà ẹja yìí débẹ̀, ẹja yìí ńlá ẹnu báyìí, láàrin ìṣẹ́jú kan lẹ́jà bá jẹ gbogbo oúnjẹ tí Sulemana prepare fọ́sùn 2, ló bá jẹ tán. Bó ti jẹ tán ni ẹja wa ń béèrè. Ọlọ́run fún ẹja lọ́rọ̀ sọ, wọ́n fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu wahidu. Ọlọ́run bá fẹ́jà lọ́rọ̀ sọ. Ọlọ́run ló sọ pé wọ́n ló fẹ́ fún wa ń dínà jẹ lónìí, bó lórí oúnjẹ títa ni. Sulemana bá ní a oúnjẹ tá a fọṣù 2 ṣe ni ìwọ nìkan jẹ tẹ́lẹ̀ kan náà yìí. Ẹja bá ń sọ fún Sulemana wípé òun jẹ tẹ́lẹ̀ kan náà. So rírò yìí tí wọ́n lọ ṣe lóṣù 2 yìí, òun lọ́lọ́run fún mi jẹ ní wákàtí kọ̀ọ̀kan lòun ń jẹ tí ó fi lójúmọ́.
توافق من
Ó sì febi pa wá lónìí. Sulemana bá wá kharra sajidan lillah, ló bá fẹ́rí kalẹ̀ fọlọ́hún, ó wó lulẹ̀, ó ní àsẹ́nìkan ò lè bọ́ ẹnìkan àfẹ́ni Ọlọ́run bá bọ́.
خيرا من
Àsẹ́nìkan ò ẹnìkan ò lè fúnni lóúnjẹ ẹni Ọlọ́run bá fún lóúnjẹ, lọ́lọ́run fún lóúnjẹ. Àsìpà àwọn ọ̀ka Sulemana bá wà ní rọ́bì àwọn ni Ọlọ́run fi mọ̀ mí. Ani àṣekù bọ̀m̀bọ̀m̀bọ̀ ani àṣekùrá ní mátàkàlà tí àná mọ́ta àlàyé mi ti dúpẹ́ fún rẹ̀ Ọlọ́run tí ní gbé gbọ̀nà pé mo fẹ́ bọ́ gbogbo ayé yìí wá. Wàhálà wàlídáyà wàhálà àmàlà sọ̀lì àtàràrà wàdìfínì bìràmàjìdá fi.
عبادك الصالحين.
Ẹ pariwo Allahu akbar lẹ́ẹ̀mẹ́ta sáwọn ìlú mẹ́mẹ́.
الله أكبر.
Ẹ sá apá yín dáadáa kẹ lù ú kí n gbádùn yín kí n lè wú mbọ̀ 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 mbọ̀. Kí n ṣe dáadáa. Ẹ bá tẹ́wọ́ báyìí kẹ́ ẹ bá mi wí. Wal alimu wa ghayruhu la ya'lamu. Wa iza shakawta ila al-ibadi ka'annama tashku rahima ila alladhi la yarhamu. Allah, Allah, la ilaha Allah, Allah, wala wi Allah, Allah, بالذي قد كان مني من ذنوبي ومعاصي إن نفسي غررتني عفوك الله.
Tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ẹni tó bá ti ní téèyàn báwo tó wáyé pé àtọmọdé àtàgbàlagbà àbólórí burúkú èèyàn ni ó mọ̀ sọ pé ìyá wa Àwẹ̀ní Ọládọ̀sù ó ṣe òun, ìyẹn ò lè mọ̀ rìn láyé kórìí ẹ̀ má mì. Àbí Ọlọ́wọ́n ọba alágbára, ẹ ti ń rí dùnú lórí ara yín, lórí ọmọ ẹ ní rí bànújẹ́ kankan.
آمين.
Ọlá títóbi Ọlọ́run.
آمين.
Ọlá agbára Ọlọ́run, ọlá òkú ẹ̀.
آمين يا الله.
Wàlà haúlá.
ولا قوة إلا بالله العلي العظيم.
Màmá tí wọ́n ti fowó àdúrà ránṣẹ́. Mo wá kí gbogbo ẹ̀yin màmá wa, ẹ dákun, alájà wa Wùmí, mo kí alájà wa Àlìfùlání, mo kí ẹ púpọ̀. Ọba tó ṣe ẹ́ ní obìnrin alálùbáríkà, òun gan fúnra rẹ̀ gan ó ti gba orúkọ yẹn mọ́ mi ní lọ́wọ́. Gbogbo bí kí mi ń ṣe Àlùfùlání, Àlùfùlání ni à wà kí ló dé? Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
الحمد لله.
Ọlọ́run jọ nínú àánú ẹ̀, ikú tó yá wọ́n fi pa ẹ́ o.
آمين يا الله.
Gbogbo àwọn ọmọ wa, ẹ̀yin alásàlátù, gbogbo àwọn ọmọ yìí ni wọ́n á ṣoríire o.
آمين.
Albushira, you are now 40 years in age.
وابن 20 من السنين غلام.
Albushira, ọjọ́ kan ló wà lọ́mọ ọdún 10 tó ń bá gbèsè ayé ẹ̀ bọ̀. Ìrìn àjò ọdún 10, níjọ́ tẹ́lómi pé 10 years, níjọ́ òun ló jáde láyé.
رفعت عن نظيره الأقلام.
Níjọ́ tí a bá pọ́ ọmọ ọdún 10, ṣé Abdulrahim kò tí ì ní nǹkan kan níwájú Ọlọ́run pé bóyá ẹ ọmọ ọdún 10 wá ṣẹ̀, ọmọ ọdún 10 wọn kọ́ nǹkan kan kalẹ̀ fún.
وابن 20.
Níjọ́ tí a bá pọ́ ọmọ 20 ọdún.
للصبا والتصابي.
Albushira, níjọ́ tí a bá pọ́ ọmọ 20 years, lisaba
والتصابي.
Ọmọ 20 years máa ń fọwọ́ ara rẹ̀ wá kú ni. Ọmọ 20 years lè gun ọ̀kadà kó máa dára oríṣiríṣi, kó máa yí báyìí, kó máa yí lọ, kó máa yí bọ̀, torí kò tí ì máa tán pè láyé.
ليس يغنيه هواء ملام.
Òbí rere. Alájà mi náà òbí rere, agbára síbò ní báyìí láyéláyé.
آمين.
Ìyàwó Falilat, agbára síbò ní báyìí láyéláyé.
آمين.
Ìyá aláàánú, ìyá lọ́jọ́ta, agbára síbò ní báyìí o.
آمين.
Alájà wa Táwàkálítù, òun ṣẹ̀ dé láti London ni. Agbára síbò, ṣé páàsì yìí kù lọ́wọ́ rẹ̀? Ó gbọ́dọ̀ ṣẹ́kù. Agbára síbò ní báyìí.
آمين.
Olókìkí ọmọ mórí lẹ́ẹ̀kan, agbára síbò ní báwọn náà.
آمين.
Albushira, njọ́ tí a bá pọ̀ mọ́ 20 years.
ليس يثنيه عن هواه ملام.
Njọ́ tí a bá pọ̀ mọ́ 30 years ńkọ́?
والثلاثين قوة وشاب وهيام ولوعة وغرام.
Albushira, njọ́ tí a bá pọ̀ mọ́ 30 years láyé.
قوة وشاب.
Ọmọ 30 years gbọ́dọ̀ ti bímọ. Ọmọ 30 years ti gbọ́dọ̀ ti bímọ. Njọ́ tí yẹn bá bí ọmọ tó bá pé 30 years tó ń béèrè owó oúnjẹ lọ́wọ́ àwọn òbí ẹ̀, ó yẹ kó bí yẹn máa gbà wẹ́ nítorí ẹ̀ níbi ó yẹ ká tẹ̀sẹ̀ lé bọ̀. Ọmọ 30 years tó wá tọrọ owó oúnjẹ, màá mi ya owó oúnjẹ mi àrọ́dà, ọmọ 30 years. Ee, ọlọ́sọ wa ń bẹ̀.
والثلاثين قوة وشاب.
Kọrin mi ìmọ̀láyé. Ìwọ́n wá pé 40 years. Níjọ́ tí yẹn bá ti pé 40 years, Haji Kazeem wàṣídà tó wà tàmámú.
فكمال.
Ah, ọmọ 40 years gbọ́dọ̀ ti nílẹ̀.
وشدة.
Ọmọ 40 years gbọ́dọ̀ ti nílé.
وتمام.
Ah, ọmọ 40 years gbọ́dọ̀ ti bímọ, tẹ̀ wá kéré ju, o ti gbọ́dọ̀ bímọ méjì àbí mẹ́ta.
فكمال وشدة وتمام.
Albushira, ṣé o ti kọ́lé?
Ó ìkọ́lé 40 years. Ah, èní ló kọ.
آمين. فكمال وشدة
Ẹ wàṣídàtún. Ẹ wàtàmàmù.
فكمال
Wàṣídàtún.
وتمام.
Irú èmi nísìn, I'm now 27 years.
Football age ni o, football age o.
Níjọ́ tó Alhaji Wasiu Ayinde, Alhaji Wasiu Ayinde pé 62 years. Ó wá kú ọ̀la tí wọ́n á pé 60, 100, 110, tó bá pé 120 kó máa lọ. Láhàúlà. Olórin Islam yẹn kò tó wá jí ọmọ dáadáa fáwọn ẹni rẹ̀. Èmi tó ń pé 40 ìyá gbọdọ̀ máàkì ẹ̀. Màmá rẹ̀ wá wà ń bí. Àwọn máa pé 40, 45. Àwọn abẹ sílẹ̀ yẹn.
آمين يا الله.
Ẹ bá sàmì àdúrà dáadáa ni.
آمين يا الله.
Àkọ́tí kọ̀ọ̀kan wá rí. Irú àmì tí mo sì wá ọlá màmá mi fi mí lọ́rùn lẹ̀ rárá. Lọ́wọ́ tá a ti ẹ̀ ti kó ń bí ní sí àtúnlọ another program mi. Al-Bushra ó wá jẹ́ ọmọ kan. Àfa yìí ó ní àpọ́nlé ó pọ̀ jù. Ó jẹ́ aláàánú. Kódà níjọ́ tó wá wá sọ́dọ̀ mi, mo tó wá mọ̀ pé àṣebi tí mo ti kéwù àṣọ náà kéwù ń bẹ̀.
Allahu akbar.
Wàláhi tàláhi. Mo lọ sílé kéwù kan ní Ọ̀yún ní Darul kinijẹ́nà Jamiu Bello kátó dé Kwara Poly. Èmi ti lọ bẹ̀ ó bóyá bí 35 years, 40 years ago. Ó wá wá sọ́dọ̀ mi, àwa sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, àwa sọ̀rọ̀ débẹ̀ ló wá ní à. Òun náà wá bẹ́ẹ̀. Mo ní ọ̀rọ̀ lọ́hùn, ọ̀rọ̀ lọ́hùn. Balajo wa bá mi sọ̀rọ̀ nulẹ̀ à ẹ dákun program ọkọ mi o, ẹ gbọ́dọ̀ mọ́ lọ o, program bàbá ọkọ mi o, o ti wá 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 fati àwa ẹni àwa àti wá. Wá kẹsìrọ̀ wí ẹni àwa wí àti wí. Wá dùnmọ̀ wù ọlọ́dún wá wù yìí.
آمين.
Mami.
أم العطوف.
Yàrá nu mo fẹ́ ká máàkì ẹ̀ lénìí.
ورب العرش فضلها.
Yàwá àwọn ẹni ọ̀làdọ̀sù ikú òjijì ò ní pa yín.
رب العرش.
Báyìí báyìí wọ́n ti sọ ẹ̀ bá ń gbọ́ lọ́n tóbi dáadáa. 500,000 kò mọ̀ kéré.
Ní tí ló ń wí lọ́wọ́ yìí.
Bọ̀rọ̀kìnní bọ̀rọ̀kìnní bọ̀rọ̀kìnní. Wọ́n pè wá sóde kan lánàá. Alhaji Wasiu Ayinde ló wà ń bẹ̀. Àwa lọ mo wá park ká wọlé la bá ń gbọ́. Omi ní o kìíní kan ọba ń kọrin ìṣẹ̀ṣe. Wọ́n sì ní ká wá ṣàdúrà ń bí mo ní bọ̀rọ̀ kìíní ẹja padà.
Wọ́n sì gbọ́.
Ibi yìí ṣe ibi tá a lè wọ̀ wàláhì ní ìwàyà. Àbátọ̀ ń padà ó dà kéèyàn fọ kọ́rọ̀ rẹ̀ mọ́ lọ́hùn o. Mo ní àfa ẹja padà ìlú la fẹ́ rí ń bí nísìn. Bàbá gbé kámẹ́rà ń bí ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ sọ́ńtà. Wọn ní ná pè wá ẹja padà laba padà. Àwọn ọmọ mọ́tò nìkan wọ́n ṣe ń ta. Wàlá hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Alájà Gàníyà ẹ má bọ̀. Gbogbo àpò tí wọ Nàìjíríà lágbára Ọlọ́run ẹ gba láńsẹ̀sì látàbújá.
آمين يا الله.
Ọlá àfilà bàbá tí mo dé yìí.
آمين يا
Ẹ fọkàn balẹ̀ yóò dáa.
Ló dáa. Ẹ bá wo tọ̀wé.
Ẹ wo ẹ jẹ́ sọ fún yín képo wọn ká máa rí kúndé ₦800 tí mo fẹ́ kẹ́ fún. Tẹ́ ẹ bá ti sọ tí màá sọ yìí tẹ́ máa fún mi o. Yorùbá ní bókì tó bá dàgbà. Màmá wa Ọládòṣùgbò ọmọ wò yí báyìí kẹ́ ẹ máa dára lójú wọn ni. Ọmọ àlùbáríkà ni èló lẹ fẹ́ fún. Ẹ sọ alhamdulilayi kò sí ìjọba ń bí, kò sí DSS ń bí, kò sí Emefiele ń bí báyìí, Kò sí Emefiele, Emefiele rà, Emefiele, ah Emefiele dàpọ̀ ẹ má bínú.
EFCC ò sí ń bí. Emefiele ọjọ́ tó mẹ́rin.
Rárá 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 rárá, mi ò gbà, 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 mi ò gbà. Bí òkété bá dàgbà, Màmí, ó yẹ kí màmá jókòó kọ́ màmá dára lójú ẹ̀. Ó lọ́ọ́ máa fún Àlùbùsírà ní 500,000. Wọ́n á ní mi ò gbà á.
Zina.
Fún lọ́ǹchì ẹ̀ tó ń ṣe lẹ́nìí, ìlú láàfún àti ní 500 500 méjì. Wọ́n dẹ̀ ròyìn dáadáa yín, ó ní yẹn dáadáa ní àwa náà dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Abẹ́kó plọ̀tì kan Lẹ́kí.
Technical assistant gẹ́gẹ́ bí engineer. Ẹjọ́ ń bo nìyẹn ń gbé. Technical yẹn bolo wa.
Iṣẹ́ ń wálé ni o.
Orí yín ló wà. Alhamdulilayi, orí náà wà ní dàrú.
Àmín.
Ẹ bá wọn ṣàmì àdúrà.
Àmín.
Ẹ ti fún ní technical. Gbogbo bí o bá ṣe dúró lé, bí o bá ṣe sì yún, ìyẹn wà ń bẹ̀. Ẹ jẹ́ àwa rí physical. A ti rí technical, ẹ jẹ́ àrí physical.
Ẹkú àgbà, ẹkú àgbà bàbá.
Màmá wo kìkìrì ẹ̀mí. Ah, mami, ẹ ní ma padà sí aburú.
Àmín.
Màmá wa, bàbá wa president, kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
Àmín.
Wọ́n ní àwọn máa fún ní 100,000 naira.
Allahu akbar.
Jazakumullahu khairan.
Àmín.
Ọlọ́run san yín lẹ́san olóore.
Àmín.
Wọlé àti tó ẹ wá ẹ wá wá àdúrà tàwọn kọ. Àzúyàlá wá àdúrà tàwọn kọ. Kò sí ká lọ káàbọ̀.
Nínú ọ̀rọ̀ Fúlàní.
Nígbà bá bẹ́ẹ̀ rí ká tètè rí báyìí, kò sí ká lọ káàbọ̀ náà ọ̀rọ̀ tiwa. Kí lè bá donate. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Alhaji wa Sanyaolu, wọ́n ní owó Àlùbùsírà yìí ṣe ní nìkan. Wọ́n ní lẹ́ni náà àwọn máa fún Àlùbùsírà ní 100,000 naira.
Allahu akbar.
Jazakallahu khairan. Wọ́n làwọn ṣe báyìí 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 207544. Ah, àkáǹtì.
Ó ti mọ́ wa lára bí ọ̀rọ̀ Ọ̀run ni.
Ti mọ́ mi lára ni àkáǹtì. Ó mọ́ mi lára bí ọ̀rọ̀ ọ̀run ni. Bí ọ̀run ṣe mọ́ mi lára bẹ́ẹ̀ làkáǹtì ṣe mọ́ mi lára.
Lẹ́yìn Fatia.
Tèmi rèé.
Ọlọ́run ní ẹja sí kan.
Ọlọ́mọdé ẹ̀ dáwọ́ dúró.
Ọlọ́run jẹ́ dáwọ́ dúró.
Wọ́n ti dá dúró. Wọ́n ti dá dúró. Ẹ ṣe 100,000. Tatuni mama wa Alhaja Toyiba Balógun. Alhaja Toyiba Balógun. Àwọn náà ní the sum of 100,000 naira.
Allahu Akbar. Wọ́n ní ẹ má.
Àkáǹtì ẹ máa ríra. Títẹ̀mí àbí 2075 Rasaki àbí. Mamada Analaja Aisha Ajiroba. Alaja Samat Ọ̀gbàrá. Amira Ridwanullah. Hello? 50,000 naira. Owó tí wọ́n rí. 50,000 naira. Owó alájà ti wọlé àbí? Ah, fún kíyètì. Alájà wa fún kíyètì 500 yìí ti wọlé o. Àti rí.
Ẹ sọjọ́ bí mi lọ́la, ẹ dákun ẹsẹ̀ mi.
Ṣé wọ? Àbáfà.
Àfáà náà lè sọ.
Alhamdulilayi. Ọlọ́wọ́ afa àlùbáríkà sí. Alájà wa olówó gbẹndu.
Allahu Akbar.
25,000 naira.
Allahu Akbar.
Ẹ ní ma padà sí aburú.
Àmín.
Ìyá wa náà làwọn máa ṣe bẹ́ẹ̀. Alájà Nurat Àyìnà Àtijọ́lá Nàbì. Àbọ̀tiwá. Alájà wa Alájà wa Ṣàbí Àtijọ́lá Nàbì rè. Àtijọ́lá Nàbì Ridwanullah.
Sallallahu alaihi wasallam.
Orúkọ mi ni Halima Sulaiman Albushira. A dúpẹ́ fọ́lọ́run lórí ọjọ́ ìbí tọkọ mi ń ṣe. Ọlọ́run á jẹ́ ó ṣọ̀pọ̀ ọdún láyé. Ó ṣe 40, Ọlọ́run á jẹ́ ó ṣe 50, á ṣe 60, á ṣe 70, á ṣe 100.
Ọlọ́run dẹ̀ ní yá wa. Rẹ́kọ́ọ̀dù tó dẹ̀ tún gbé jáde, Ọlọ́run jẹ́ kí ayé tẹ́wọ́ gbà á. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí i, Ọlọ́run á jẹ́ kó túbọ̀ máa nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run ní dójú tì á dẹ̀ túbọ̀ máa pàdé aláàánú. Gbogbo aláàánú tọ́lọ́run gbé tì wá, Ọlọ́run ní yá wa. Gbogbo àwọn olóore wa, Ọlọ́run ní yá wa o. A ṣe léyìí, á tún ṣe tọdún tó bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní dójú tì. Ọkọ rẹ ni, bàbá rẹ ni, bàbá gidi ni. Ó ṣe bí ìyá, ó ṣe bí bàbá, ó ṣe bí ẹ̀gbọ́n, ó ṣe bí àbúrò. Ọlọ́run dẹ̀ ní yà wá. Ọlọ́run àti bàbá máa wà pẹ̀lú ẹ̀. Lílọ bíbọ̀ ẹ̀, ọdún àjọ kó máa já sí rọrùn. Lọ́la aláhàúlà wàlá kúwọ́tà ilá abilá ilá.
Láyọ̀ lónìí, gbogbo oríire ọjọ́ ìbí tó ń ṣe. Èmi Alájà Balikis Ayọ̀délé dúró sí mi ló ń kí gbogbo oríire, kò ní jáṣe mọ́ fún lágbára Ọlọ́run. Àrídùnnú gbogbo tó ń fẹ́ Ọlọ́run máa ṣe fún lálàáfíà lágbára Ọlọ́run. Ojú òní tì, kò ní relẹ̀ mọ́, òkè òkè ló máa lọ lágbára Ọlọ́run. Lọ́ní àjọ ńlá ní, àjọ ńlá ní.
Orúkọ mi ni Khadijat
Sekina 50,000.
Ìyàwó Chief Missionary One. Olólùfẹ́ mi ni Alibushira. Ó jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀. And bóyá jẹ́ Alibushira at 40, kọ́lọ́n bá mi fi àlùbáríkà sí. I was so impressed pẹ̀lú bí mo ṣe rí bíbá lọ́jọ́ wàràfà náà wù kánà àlẹ́.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe prógámù Alhaji wa Sharafudeen Albushra tí ó ṣe tọdún yìí náà ní rọrùn. A bá wọn dúpẹ́ fún Ọlọ́run. Ọdún yìí náà ni wọ́n pé 40 years tí wọ́n ń ṣe ọjọ́ ìbí tí gbogbo wa náà wá bá wọn yọ̀, especially àwọn mọ́níàlù tọ́lọ̀ ń ṣe wọ́n ní èkìrí kan nínú wa. Àwọn náà ni secretary wa ní mọ́níàlù Soror. Ọlọ́run dákun, èyí tí wọ́n ń ṣe lónìí má jẹ́ ká fi dágbére fáyé. Ọlọ́run jẹ́ kí wọ́n sọ̀pọ̀ dùnú láyé. La ilaha illallah. Gbogbo àwọn náà tá a bá wọn dúpẹ́ náà, irú oore báyìí, ayọ̀ báyìí, ọlọ́mọdé ò tán lé wa. Ọlá hajjul qayyum Ọlọ́run, la ilaha illallah. Èyí tí wọ́n ń ṣe lónìí náà, wọ́n tún ṣe lọ́ǹchì náà tí wọ́n ń ṣe késẹ̀tì náà ń ṣe jáde. Ọlọ́run bá ní falùbáríkà sí. Ọlọ́run dákun mọ́ṣẹ́lẹ̀ ọkọ tó kù tí wọ́n fi dágbére fáyé. Ọlá hayyul qayyum Ọlọ́run, wala hawla wala quwwata illa
Ṣe dé o bó ṣe máa ń dé. Àkọrin tó hù yìí tó etí ń gbọ́ pèdí ara màmá pè taná o. Nítorí Àlùbúṣírọ́ la ṣe wá bí tó ń ṣọjọ́ ìbí 40 ọdún, ìyẹn ò máa kéré. Ìrìn àjò 40 ọdún ó, ìyẹn ò máa kéré. Àlùbúṣírọ́, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Orúkọ mi ò yí padà, èmi nàlá Táwọn Kàdútù Àdùnní Abímbọ́lá Olóríire. Àwa ń bí nítorí èèyàn wa, ẹ̀jẹ̀ wa, olólùfẹ́ wa Àlùbúṣírọ̀, wọ́n ṣe birthday 40th years. Abẹ́lẹ́ nínú àánú ẹ̀ kí Ọlọ́run má fi eléyìí ṣòpin, kó má jẹ́ kan tó kù, kó má ṣe ní ọjọ́ ìbànújẹ́, kó jẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àlùbáríkà nàbì, and happy birthday to you. I wish you long life and prosperity. Amen.
Tọ́lá wọ́n ti 45th birthday yìí, á wà sílé. À á pè Ọlọ́run lá bá ní màmá ṣe pé lọ́dọ̀ Ọlọ́run. Ìyá mi wọ́n ní àlùbáríkà ìyá wa ní o. Alájà wù mí, wọ́n ní àlùbáríkà ìyá wa ní o. Ọlọ́run tó ṣe ní ìyá gbogbo ayé. Àní wáyé tì lójijì.
Àmín.
Àlùbáríkà nàbì lọ́dọ̀ rí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Àwọn mọ̀mọ́ ń lọ sí sí mi.
Happy birthday to you. Many, many happy return. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many, many happy return.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many, many happy return. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Many, many happy return.
Happy birthday to you.
Àbúṣe wọn ò mọ nígbè ẹ́ pa. Wọn ò mọ nígbè ẹ́ pa. Wọn ò mọ nígbè ẹ́ pa.
Ọgbọ̀n eléyìí pọ̀ o.
Ìyá orin gẹ́gẹ́ lọ́pẹ́ fún sí ìyá orin èyí náà ṣe látàrọ yẹn.
Jẹ́ founder and chief missioner of Ridwan Minallah Islamic Society of Nigeria. Mo dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run kò tẹ̀ní lórí ọmọ mi, ọ̀kan nínú àwọn ọmọ tọ́lọ́wọ́n bá ní pé kí wọ́n tara wa gòkè, tí wọ́n sì jẹ́ olólùfẹ́ Islam lára wa, tó tún jẹ́ ìkan nínú chief missioner nínú mission board of Ridwan Minallah Islamic Society of Nigeria, a person as Alhaj Sharafuddin Sulaiman Alibushra.
Ọpẹ́ mi fún màmá wa Àlùbáríkà Alájà Aládòsù, ìyá olóríire, ìyá ìdùnnú, olópa wá sí ìbàlẹ̀ ká tẹ̀lé wọn wá ṣèdúpẹ́ fún ẹni tó ń ṣọjọ́ ìbílẹ̀ ní akíkà happy birthday o, kẹ́mi ẹ̀gùn ó lè gbọ́ púpọ̀ sí kíkú dẹ̀ má pààyà yìí fún wa o, kọ́lọ̀ bá wa dá sí tọmọtọmọ àti tẹ̀bí ẹ̀ bó ṣe ń kó wa jọ, ká má ṣàgbákò nínú ayé ẹ̀ fún ọ̀tá tó dẹ̀ ń ṣe birthday náà. Adúpẹ́ lọ́wọ́ èèyàn gidi ni, èèyàn ńlá ni, àáfà gidi ni, olóhùn gidi ni, kọ́lọ̀ máa gbóhùn lẹ́nu ẹ̀, kọ́lọ̀ bá wa dá mi ẹ̀ sí, kíkú má ṣe kárùn dẹ̀ máa fà lágbára lọ wá kí ní happy birthday, long and prosperity, inshallah.
Happy birthday to you. Àtúwẹ́ lára o. Àìṣèdèdè ò kì í ṣàánú lóde o, àlebó ṣọ́rọ́. Happy 40th birthday. Bẹ́ẹ̀ ṣe ń ṣe 40, ẹ máa ṣe 50, ẹ ṣe 60, 70, 80, 100, tó bá ṣe dórí 150. Àtúmọ̀rò yín ni. Kí gbọ́dún dàbí ọdún kan fún ẹ wà lè bó ṣe rán. Àtúwẹ́ lára o, àtúwẹ́ lára o, ìgbà yìí o, àlùkò ṣe rán o, àtúwẹ́ lára o, olóríire. Àfijọ́ aláàjì olóríire. Ṣètọ́jú màmá mi àwẹ̀ní ọ̀làdé oṣù. Màmá dọ́tọ̀ àbíkú láyé mi. Ìyá àdínní gbogbo ilẹ̀ Ìbàdàn. Ìbàdàn lókè lọ àyẹ̀ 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 o. Àyàtà yìí kò ṣíra. Ìyá sọ̀nà. Ìyá sọ̀nà níbi wà ló yọ yìí. Àmìrà àti rọ́bà. Alága mi ò ara mi dé. Òkìkí ọlá àdínní rẹ̀ o. Alájà síta o. Àdìjọ́lá àtọ̀bí o. Alájà kò rajà o. Lásùkàn mi alájà o. Sálímọ́tù alájà o. Ọ̀bádẹ́jà kò kí ẹ. Alájà ọ̀la wálé. Mọ̀dínà sí alájà o. Mọ̀dínà mi alájà o. Àgbẹ̀ méjì mọ́ kí ẹ. Alájà Táíwò Àzá. Yétúndé Wùmí. Alájì President Ìdúwàdúlá. Ẹnjìnìá Ayinde. Alájì Sẹ́lá. Alájì Sàlàudeen. Sọ̀yà Olú. Torí ẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣé wàá
Kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn o. Olúwa lóore tí yóò kọ́ mọ́. Lásìkò ìdarí ẹ̀sìn ọ̀dọ́ ẹ àwẹ̀ ní. Táwọn tó ṣerú ẹ̀ fún owó ọ̀pọ̀. Táráyé lè máa fi rú ẹ̀ sọ̀rọ̀. Sáwọn àkárí sòmí. Àyàtọ̀ ládùn ní Maryland. Màmá àdúgbò láì fi. Ta ló lè ròyàwó ni ó? Èmi lè ròyàwó ni ó. Ta ló lè ròyàwó ni? Aláwẹ̀ ní má jáyé ẹ lọ kò ṣe fẹ́, Ọlọ́run ló pèsè ẹ bẹ́ẹ̀ o èèyàn. Bí ọkọ̀ pẹ̀gàn ìwọ máa wo bẹ́ẹ̀ jáyé lọ, Ọlọ́run ló pèsè ẹ bẹ́ẹ̀ o. Nítorí àwọn ní Ọlọ́run má jẹ́ wó olùlẹ̀ bí òkú. Ẹ ò ní wó láláyé ní òdìbò ayọ̀láyọ̀ oṣù òfin ní lórí wa. Màmá lọ́wọ́ bíbò láyé tóbi lọ́ba. Aláṣẹ ìṣọ́ Perfect Supermarket. Iléeṣẹ́ yóò ní jóná láíláí o. Ọlọ́run má jẹ́ wó olùlẹ̀ bí ògiri àwẹ̀ní. Kò ní jẹ́ wó olùlẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí kàáfà owó. Àwẹ̀ní ò, ọlọ́ba tí ò jẹ́ kí kàáfà owó. Kò ní jẹ́ owó olùlẹ̀ bí ògiri. Ọládòṣù ọlọ́dọ̀ ọmọ wọn lè lé Ìbàdàn ọ̀rọ̀ tí ó bá ọmọ ìyá àgbèrè ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́ fi ṣọṣẹ́ ọmọ kọ́ ló gbé aláwẹ̀ ní ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́ nítorí lóṣù ọgbọ́dọ̀ ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́ ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́ àgbàsáwà ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́. Kùránì sókè lóṣù ọgbọ́dọ̀ ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́ fi ṣọṣẹ́ ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́ aláwẹ̀ ní ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́. Kùránì sókè lóṣù ọgbọ́dọ̀ ọmọ kọ́ ló gbé fi ṣọṣẹ́. Ìyàwó ẹni ọ̀làdọ̀ṣù, àwẹ̀ ní ọ̀làdọ̀ṣù, onínúure níwà rẹ̀. Aláwẹ̀ ní májáyé lọ bó ṣe fẹ́. Ọlọ́run ló pèsè ẹ̀bẹ̀ o. Èèyàn kan pẹ̀lú ìwọ máa bò bẹ́ẹ̀ jáde lọ. Ọlọ́run ló pèsè ẹ̀bẹ̀ o. Ọlọ́run àmìnà tó rẹ̀ o, Àjọkẹ́ Adé. Olólùfẹ́ mi ni, ẹ̀mí mi ni, ìfẹ́ mi ni. Kò ní bàjẹ́ fún ẹ láyé. Àjọkẹ́ ò, oníròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Fúngẹ́sì, onídò olówó àná. Onídọ́lá lánàá, Àjọkẹ́ mi. Alájà sáàrin olóríire. Ẹ sanwó mú ọmọ oníṣẹ́ ńlá. Mo tọ́ aládùn ní mi. Ṣọ́ra lókìkí ọmọ. Ó ṣàwọn àdórí. Alájà sábà fẹ́ kó padà. Àwọn tí ó fọwọ́ ẹ̀ fà tó bá ẹ̀ aláwòrán aláìlú ojúbà. Mo ní gbogbo tí ó fọwọ́ ẹ̀ fà. Láyé má jẹ́ kó padà. Ìṣẹ́kù àwọn tí ó fọwọ́ ẹ̀ fà tó bẹ́ ẹ̀ aláwòrán aláìlú ojúbà. Ẹja kájídá sómi o. Alájà tuntun latest alájà. Àbúrò tí fún kí etí o. Àjísọ ìbùkún orí ẹni bẹ́ẹ̀ yẹn mi. Màmá rẹ̀ fọlá mi, màmá èkókó. A kú oríire ọmọ tuntun tó wọlé. Fún kí etí Àjọkẹ́. Ọmọ tó jọ ọmọ mi ò, Àjọkẹ́ wa.
Onífẹ́lẹ́ ṣùn lọ́nà Àjàyí. Àjàyí Ìyábọ̀ tí wọ́n ti rò pọ̀ láwọn ọ̀rẹ́ o, aláṣẹ fún kí global. Àjọkẹ́ ò má dúró padà ṣe àfin. Ọlọ́mọdé òṣìṣẹ́, ọlọ́mọdé òṣìmú, ọlọ́mọdé òṣìṣẹ́ má fi ṣàmì ẹ̀ fún. Àjọkẹ́ ò lóbi wàdà. Àjọkẹ́ ò ṣeun Ìyàbọ̀dé. Àjọkẹ́ ò ṣeun Ìyàbọ̀dé lọ́rùn tí mo yàn má dára ló mọ̀ pé kó yọrù rẹ̀. Ìbá bàbá ó ti wá ẹ̀ ti pẹ́ tó ní jẹ́ sẹ́yìn o. Ọ̀rọ̀ gbọ́dọ̀ tí yóò wúlò fún kí èmi sàn ojú ẹ̀. Bówù ẹ̀ kó àwọn òun ṣe àyà. Fún kí èmi ṣe
Ọpẹ́ lọ́dọ̀ ni o. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí Sàráfàdì Ọláníyì Sulaimon fún ọjọ́ bí ẹ̀ lẹ́yìn. Ọmọ dáadáa ní lọ́dọ̀ mi o. Wàá ṣe púpọ̀ ọdún láyé o. Nínú àlàáfíà. Torí ọmọ tí wọ́n fi sọ̀rọ̀ ọmọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Oní Ọláníyì. Ọmọ tó ní tẹríba ni. Ẹ̀mí à ṣe púpọ̀ ọdún láyé o. Nínú ayọ̀ àkùn o. Pẹ̀lú ògo Ọlọ́run. Mo wá fún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá dúpẹ́ fún mísọ́nà Alhaji Bámidélé Ali. Orí ẹ̀ ló kú o. Wọ́n ló kó gbogbo wa wá síbí báyìí lè ní o. Ọlọ́run ló ṣe é lólórí o. Ò ní dèrò ẹ̀yìn o. Gbogbo àdúrà tó bá ń gbà gbogbo ìjọmọ̀ pátá, Ọlọ́run máa mú wọlé àṣẹ o. Nínú àdùn ayọ̀ adalẹ̀ o. Wàá jèrè ọmọ o. Bó ṣe dúró tì Àlìbúṣírà pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibi táwọn ọmọ tiẹ̀ náà bá ń yà, tó bá ń rìn sí, Ọlọ́run máa bá wọn rìn o pẹ̀lú ògo Ọlọ́run. Nínú àdùn, mo wá dúpẹ́ fún lọ́dọ̀ Ọlọ́run, mo ṣe dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ fún gbogbo àwọn tó wá síbí báyìí lénìí o. Ẹ ṣé o, ẹ kú àdúró tì o. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa celebrate gbogbo wa náà sí ayọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlá Kùránì làzim, ọlá láìláì ìlàlá. Èmi ni Alájà Táwákálítù Abíọ́lá Wẹ̀lí Ọládòsù, ìyá àdínní Ìbàdàn land. Sàlámù àlékún wa rahmatullahi wa barakatuh.
Kò ní forúsọ ṣàìsàn akọ̀ṣẹ́ yóò fọ́sọ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀rí. Bóyá ẹ̀lànà tó fáwọn olólùfẹ́ wa. Bóyá ìjó ọpẹ́ ló dẹ̀ tún kù. Àjọ máa ṣe ìjó owó ló dẹ̀ tún kù. Àjọ máa sọ ẹ ṣe ẹ wá kúṣírọ́. Everybody, everybody, ẹ ṣe wà. Àlọ́ tó sọ yìí.
Yé agbègbè ti gbé iṣẹ́ rẹ̀ o. Àbò ti dé olóko márùkò, wọ́n má dé ẹ̀kọ́ lọ́nà máa lọ. Nítorí màmí àwọn ẹni àdé o. Táwọn ká lè tó lọ́nà. Màmá lọmọ Ìbàdàn májà májà tó fi kára wájú lẹ́rú. Ọmọ akẹ́gbẹ́ yóò fi kára fọ́rin mú. Mo kọ́ máa jòrò sùn ọmọ akẹ́ṣin kúnlẹ̀ ìlú àríṣe kọ́ ọ̀la ìlú fi ìlú. Àjọ kẹta ni àti ẹ̀ṣẹ̀ dúpẹ́. Àkọlé ìbánújẹ́ kò ní fi lè ṣe. Ṣé àwọn ẹni máa yìí lọ? Màmá olórúkọ tó pọ̀ olókùn ẹbí àtòrí ẹni tí ó sùn ọ̀ṣẹ́. Àwẹ̀ jáde, màmá lálùbáríkà
Ṣírọ̀ oya, happy birthday to you. Hey, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Àlìbùsírà tóbi lọ́wọ́ mi àdúnyàlá. Èèyàn ní bá ò bá rí mọ́kàn o. Àmọ́ kí a lè bùṣírà. Wọ́n mi ò ní délé bùkún ọmọ kó bá mi ṣẹ́ mi. Ìbànújẹ́ kò ní fi lè ṣe gbogbo. 48 kò kéré rárá, kò kéré nínú ayé, tipẹ́tipẹ́ ló ti bẹ́ Àlìbùṣírà. Àlìbùṣírà ò kéré o, àní ó pọ̀ bí òkun.
Nítorí Àlìbùṣírà màmá yọ́nú sí ẹ. Màmá yọ́nú sí ẹ, Àlìbùṣírà. Gbogbo ẹni bá yọ́nú sí ẹ, ó ṣojú ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, ọ̀nà ó máa rí. Àánú lórí bá adé orí ọ̀kìn. Happy birthday fọlọ́jọ́ ìbí. Àlìbùṣírà. Ó ṣe 40 years lọ́jọ́ ni. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ sí i nínú lálálá. Pẹ̀lú àlàáfíà ara. Bóyá jẹ́ ṣe báyìí nítorí Àlìbùṣírà. Bóyá jẹ́ ṣe báyìí. Today is your special day, ló bá di orin. Today is your special day, ló bá di orin. Àlàjì mi ṣáàlà fà Àlìbùṣírà. Ọlọ́jọ́ bí mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Wo ó wù láyé ló fàyọ̀ ìṣọ̀gbọ̀ngàn wa. Èèyàn ló ti jábọ́. Happy birthday fọlọ́jọ́ ìbí, ó ti yá. Happy birthday, happy birthday fọlọ́jọ́ ìbí. Ọlọ́run jẹ́ kó ṣọ̀pọ̀ ẹ̀ o, ṣọ̀pọ̀ ọdún nínú ọ̀la ńlá pẹ̀lú ìdẹ̀ra. Àlìbùṣírà dànù, ó súnmọ́ mi níbí. I wish you more happy birthday, Àlìbùṣírà. Many, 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 many happy returns. May Allah bless your age, long life and prosperity. Alájà mi náà tún mi, òdèrè àmì náà. Ọmọ. Àìṣèdèdè ò kì í ṣàánú lóde ò Àlìbùṣírà. Happy 40th birthday. Bẹ́ẹ̀ ṣe ń ṣe 40, ẹ máa ṣe 50, ẹ ṣe 60, 70, 80, 100, tó bá ṣe dórí 150. Àtúmọ̀rò yín ni. Kí gbọ́dún dàbí ọdún kan fún ẹ ò Àlìbùṣírà.